Olúgbọ́n mo dábòrùn méje ẹ ò máa ṣèwé lórin. Láyé Àrẹ̀sà mo dábòrùn mẹ́fà o ẹ ò máa ṣèwé lórin. Láyé Ọ̀rọ̀gún àwárà kókó ara rárá sanyán bàbá aṣọ àfọlẹ́. Ẹni pẹlẹ yìí òdùn kó ya kẹrù kó gbòkó lọ àfọlẹ́. Ẹni pẹlẹ yìí òdùn kó ya kẹrù kó gbòkó lọ.
Tí ìṣòro bá dé bá ẹ̀dá tó bá wá síwájú èmi Awóyẹmí, tá a bá dífá, tó bá yẹ pé ewúrẹ́ la fi rúbọ yìí, à á gbowó ewúrẹ́ yẹn lọ àbí kó lọ ra ewúrẹ́ wá. Tá a bá ṣe ohun tó fẹ́ ṣe tán, tó bá padà wá jẹ́ ẹ̀jẹ́, ó fi 10 million kalẹ̀, àjẹmọ́nú nìyẹn.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ o. Pẹ̀lú òrókòrò kò kọ́ dágbé ilé. Ẹ jẹ́ relé o, ilé là ń lọ o. Àgbẹ̀ kan òrókòrò kò kọ́ gbàgbé ilé. Ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun, ọmọ Yorùbá o tí ń bẹ lágbègbè wa, ẹ má gbàgbé àṣà ìbílẹ̀ wa. Ẹni tó bá sọ lẹ́nu ló sàkóyà kọ́ṣẹ́ gbọ́. Ẹ jẹ́ relé, ilé là ń lọ o. Yorùbá Dùn Online TV ní pariwo ní fọrẹrẹ fún gbogbo yín pátápátá. Nígbà ní bá sọ lẹ́nu ló sàkóyà kan. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun lágbègbè wa, ẹ jẹ́ amúṣẹ̀ṣe lọ́kùnkúndùn ká má gbàgbé àwọn orírun àwọn bàbá wa. Ẹ jẹ́ relé. Ilé là ń lọ o. Àgbẹ̀ kan òdòdó kò má gbàgbé ilé. Ẹ jẹ́ relé. Ẹ subscribe sórí ìkànnì Yorùbá Dùn Online TV tí ń pariwo fún gbogbo yín pátápátá. Ìgbà tó ṣàwádé gbogbo rẹ̀ tùbà yìí tùṣẹ́. Àwọn arábà aláyé àpàwọ́n ti ní kùtùkùtù. Ìgbà tẹ́sí dé wọ́n làbà aláyé wọlé. Ohun tí ń gbèpọ̀ òkun lépo, ohun tí ń gbàtà òkun láta, ohun tí ń gbàyọ̀ òkun níyọ̀. Gbogbo ayé wa polúkúrú súnmọ́ wa lọ́wọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ má jà gbàgbé ṣẹ̀ṣẹ̀ àwọn bàbá wa. Káyé wọn lè kún kẹ́kẹ́, ká má dòkú lójijì. Ẹ jẹ́ fi sùúrù ṣe pátápátá. Ẹ jẹ́ ká relé o. Ilé là ń lọ, àgbẹ̀ kan òrókòrókò kọ́ gbàgbé ilé. Ẹ jẹ́ relé. Ilé là ń lọ, àgbẹ̀ kan òrókòrókò kọ́ gbàgbé ilé. Àgbẹ̀ kan òrókòrókò kọ́ gbàgbé ilé o. Kọ́ gbàgbé ilé. Àgbẹ̀ kan òrókòrókò.
Ṣùgbọ́n lọ mú 10 million wá, ẹ ti mọ̀ pé 419 nìyẹn, àwọn gbájú ẹ̀ nìyẹn.
419 ni.
A máa ń ṣe ẹ̀jẹ̀ làwa dúró dè tá à ń jẹ. Lẹ́yìn pé inú babaláwo ò lè dùn dùn kó lọ ra eku ra ẹja lọ́jà, ṣùgbọ́n tó bá ti fowó eku fowó ẹja lẹ̀, tá a ṣe bó ṣe yẹ ká ṣe é, ń báyìí ní nǹkan yìí tá a fẹ́ rà o, ń báyìí ní ò ná o. Tí nǹkan bá wá ṣe tán o, wọ́n lọ mọ ẹ̀jẹ̀ tó lè san, ìbá gbé mọ́tò wá, àlàáfíà ni.
Bàbá, tẹ́ bá wá wò ó, ṣé ẹ ti ṣiṣẹ́ fún èèyàn rí tó ṣiṣẹ́ rí?
Á dáadáa.
Màmá, mo fẹ́ kẹ́ máa jẹ́rìí sọ́rọ̀ yìí o.
Dáadáa.
Ṣé ọmọ yín ti ṣiṣẹ́ fún èèyàn rí tó ṣiṣẹ́ rí? Màmá, mo fẹ́ kẹ́ ẹ sọ.
Ṣiṣẹ́ fún yàn rí, ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Màmá, ẹ farabalẹ̀ o, gbogbo àwọn èèyàn wò wá o. Ṣé a ṣiṣẹ́ fún èèyàn rí? Ṣé nǹkan àgbàlagbà lẹ́yìn? Inú mi sì dùn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wò pé ìyá rẹ̀, ìyá tó dúró ti ọmọ rẹ̀, wọn àti ẹ̀ ní mọ̀ pé ìyàwó gan náà máa pè yín gan, wọ́n rò pé yín ni ìyàwó bàbá ni. Ìyàwó gan náà máa pè wọ́n torí màmá gan Ọlọ́run dá yé pé màmá tá a bá wò dáadáa, ṣé lóòótọ́ wọ́n ṣiṣẹ́ fún èèyàn rí tó ṣiṣẹ́?
Àmín, Olúwa ṣe. Òótọ́ ni, ó ṣiṣẹ́ fún yàn, ó dẹ̀ ṣiṣẹ́. Wọ́n dẹ̀ wá dúpẹ́.
Ǹjẹ́ màmá, kì í má ṣe fíìmù la máa ń ṣe.
Ó yé mi, tí mi ìbá rí mi ní sọ.
Àgbàlagbà mọ̀ ní màmá.
Ah, ah.
Ọ̀dà gbogbo ẹ̀yin èèyàn jákèjádò gbogbo àgbáláyé tó jẹ́ pé ẹ̀ ń wò wá ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ á máa yà yín lẹ́nu. Iṣẹ́ ṣé Yorùbá ò gbọ́dọ̀ parun. Bàbá, àwọn nǹkan wo lẹ mọ̀ tó jẹ́ pé ẹ mọ̀ dájúdájú tí wọ́n bá gbé wá sọ́dọ̀ yín, ẹ ní mọ̀fẹ́gì? Torí kì í ṣe gbogbo nǹkan babaláwo a máa mọ̀ o.
Ẹ̀rọ o.
Òun babaláwo míì àbí bò ń ṣe wà yìí, àlóhùn mọ́ ògùn téèyàn bá kú tán fi lè jí dìde. Sẹ́yìn náà mọ̀.
Àìrọ̀.
Ọ̀yà, kí lẹ mọ̀ tẹ́ ẹ̀ ní mọ̀fẹ́gì?
Ẹ ṣe. Ẹlẹ́ẹ̀kínní, bí abo bí obìnrin tó bá ti ní oyún, láti pé oyún ti léjọ́ sí lára báyìí títí yóò fi bímọ, a máa ń ṣètọ́jú ẹ̀.
títí yóò sì bímọ tí ò ní sí ìyọnu. Bí èèyàn bá ní ìdààmú, bóyá àwọn àgbà ń dà á láàmú, àá bẹ àwọn àgbà, wọn ó sì gbọ́, tí wọn ó tu ọ lẹ́yìn ẹ̀. Bóyá iṣẹ́ da ojúrú ni, àbí ọ̀nà èèyàn ò lọ déédéé ni, àti jẹ àti mu ó dìṣòro ni, a máa ń ṣe tọ́lọ̀ sì máa ń gbàkóso. Ọ́sà tá ń pè ní ọgbẹ́ inú, a máa ń ṣe nǹkan ẹ̀ débi pé má jẹ̀bà, má jẹ̀ yìí, a bá ṣe tán lẹ́yìn oṣù kan, gbogbo tó bá ti rí kó máa jẹ, kò tún gbúròó ẹ̀ mọ́.
Mo gbọ́ yín lọ.
Kò tún gbúròó ẹ̀ mọ́.
Àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe ojú yẹn lọ.
Àwọn nǹkan tí a ń ṣe, mò ń kà á lọ náà ni. Nísìnyí báyìí, ìgbéga lẹ́nu iṣẹ́, a máa ń ṣe.
Tó sì kọ̀nfàmù.
Tó sì confirm.
Bàbá ẹ wá dúró, ẹni tí ò sí Nàìjíríà, bó ni ó ṣe kíní yóò ṣe lọ bá nílùú òyìnbó tí ò ní mọ̀fẹ́gẹ́ ni mo fẹ́ o.
tí ò ní mọ̀fẹ́gè, tó bá yẹ pé ẹni tó wà ní òkèèrè, tá a bá dá ifá ẹ̀, ohun tí ifá ẹ̀ bá sọ, tó bá yẹ pé ó nídìí kó wá, yóò wá. Tó bá yẹ pé kò nídìí, tó bá yẹ pé ètùtù lásán òun ni ọ̀rọ̀ ẹ̀ jọmọ́, àgbòkọ ìyá ẹ̀, á dẹ̀ ṣètùtù yẹn. Gbogbo bá ń jẹ́ tọlọ́run, kò síbi táfẹ́rẹ́ òkè fẹ́ dé.
Yóò sì lọ bá níbi tó bá wà.
Yóò sì lọ bá mi tó wà, tó bá ti jẹ́ pé ìyá tó dárúkọ yẹn ló bí, bàbá nìkan la kì í lò.
Torí bàbá mẹ́wàá lè bí yàn.
Bàbá mẹ́wàá lè bí yàn, ṣùgbọ́n ìyá ò kì í pé méjì.
Kì í pé méjì. Tó bí yàn.
Tá a fi máa ń lo ìyá nìyẹn.
Tó jẹ́ kẹ́ máa lò yá nìyẹn.
Tá a fi ń lo ìyá nìyẹn.
Tá a bá wá wò dáadáa, tí àwọn èèyàn bá níwèé ìgbélùú, ṣó ṣeé ṣe kẹ́ ẹ bẹ Ọlọ́run fún bíbá kó sì níwèé ìgbélùú gbà? Mo fẹ́ kẹ́ ẹ sọ ni o, torí gbogbo àwọn èèyàn ń wò wá sàn án láàárín màmá ajé ni mo mú ní pẹkọrọ. Nǹkan tí n bá mọ̀, ẹ lè fọwọ́sì mi sọ. Nǹkan tí màmá ọba mọ̀, màmá ń lè tọwọ́ bọ̀ yín lẹ́nu ẹ lẹ́ẹ̀mọ́ ni. Bàbá, ṣé ẹ lè ṣe é tí ò ní di wípé ọlọ́pàá ń pa ara bí lójoojúmọ́, tí màmá gọ́sà wọlé pé ọlọ́pàá rè, ọlọ́pàá rè, ọlọ́pàá rè, ọlọ́pàá rè, bàbá ti gbowó tí ọ̀yẹ́ kan gbà, tó yẹ pé ẹ sì bá àyàn ṣèwé ìgbélùú tí yóò sì rí ìwé ìgbélùú gbà, tó ṣe é ṣe? Mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa ni.
Kì í ṣe pé a lè báyàn ṣèwé ìgbélùú. Ẹni tó ti wà ní ilẹ̀ òkèèrè tí ò rí ìwé ìgbélùú gbà, ara ìṣòro àtiléwá ohun tó ń tẹ̀lé nìyẹn.
Gbà tí mò ń lọ gangan ni.
Ìṣòro àtiléwá òun ló tẹ̀lé débẹ̀ tí ò fi rí ẹ̀tọ́ ẹ̀ gbà. Á sì bẹ Ọlọ́run, á bẹ Elédùà, ẹ̀tọ́ ẹ̀ yẹn á gbà á.
Yóò rí ìwé ìgbélùú yẹn gbà.
Yóò rojú àánú. N tá ń pè ní ẹ̀yọ́nú àwọn àgbà.
Ẹ̀yọ́nú àwọn àgbà ń gangan mọ́ ń lọ.
Ẹ̀yọ́nú àwọn àgbà.
Kí ló ń pè lẹ́yọ̀nú àwọn àgbà?
Ká rójú rere àwọn àgbà òun là ń pè ní ẹ̀yọ́nú àwọn àgbà. Àwọn tí àgbà bá yọ́nú sí yàn, bẹ́ẹ̀ lè rìn ẹ fẹsẹ̀ kọ.
Ẹni tágbà bá yọ́nú sí.
Kò lè rìn kó fẹsẹ̀ kọ.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ìlú ìlọ́yẹ kọ́ mọ́ ẹgbẹ́ yóò bá gbéra lóun lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, yóò sì ṣiṣẹ́ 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 bí aago, ó lè lọ́dún 12, ó lè lo 20 years ní Amẹ́ríkà, kò ní rí kankan mú bọ̀. Kí ni mo fà?
Ṣe rí, wọ́n ní a gbọ́ pé ọjà tà, a béèrè lọ́wọ́ orí. Gbogbo ìrìn àjò téèyàn ò bá rìn, àá kọ́ bí Ifá léèrè. Ìjẹ́ ọ̀nà yìí jẹ́ ọ̀nà mi ni? Tó bá jẹ́ pé ó ní nǹkan tó yẹ kó ṣe kó tó lọ, á ti ṣe. Ifá la kọ́ ń bi léèrè.
Ifá lákọ̀ọ́kọ́
Àá kọ́ bi Ifá léèrè. Tí Ifá bá ní ọ̀nà ẹ̀ ni, tó bá yẹ pé ìdíwọ́ ló fẹ́ wáyé, ìdíwọ́ yẹn là á kọ́ mú kúrò.
Lẹ́kọ̀ọ́kọ́ mú kúrò.
Lákọ̀ọ́ mú kúrò.
Bàbá, ẹ wá dífá tèmi, ṣé ọ̀nà mi ni iṣẹ́ ẹjọ́ rírò ẹ bá ń di?
Ẹ mú kan bẹ̀.
Kí n mẹ́yọ̀ kan bẹ̀.
Ẹ mẹ́yọ̀ kan bẹ̀ kẹ́.
Gbogbo ẹyẹ ẹ máa wò mí o, mo fẹ́ dífá pé sọ́nà mi ni ẹjọ́ rírò àbí kí ìsọ̀nà mi kọ́ mọ̀ pé mò ń ya ọ̀nà náà. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi. Ṣé ẹjọ́ rírò sí ọ̀nà mi ni àbí ìsọ̀nà mi? Màmá
Owó orí dòde o, dòde o, bàbá wa ló kọ́ sàn o. Owó orí dòde o, dòde o, bàbá wa ló kọ́ sàn. Àwọn àgbà tí ó sọ wọn ń bẹ láti mọ́lé. Àwọn àgbà tí ó sọ wọn ń bẹ láti mọ́lé o. Owó orí dòde o, dòde o, bàbá wa ló kọ́. Yorùbá Dùn Online TV látúgbédè o. Ẹ subscribe sórí ìkànnì bí mo ti ń wí látẹ̀kan. Tí ò bá sẹ́yìn kò sáwà, ọlá yín la fi ń mí. Òsàkè onífìkangbà kan lọ́wọ́ yín lọ́lá alára bí nítorí náwó sàárè ọmọ àtọkọ àtaya ìgbà tó ń dùn lọ́wọ́lọ́wọ́ yí Elédùmarè níjọ́ tán láéláé. Owó orí dòde o, dòde, bàbá wa ló kọ́ sán o. Owó orí dòde o, dòde o, bàbá wa ló kọ́ sán. Àwọn àgbà tí yóò san òun ń bẹ láti mọ́lé. Àwọn àgbà tí yóò san òun ń bẹ láti mọ́lé o. Owó orí dòde o, dòde o, bàbá wa ló kù sọ. Kùlù sọ o, àbíamọ. Kùlù ń kú sọ, àbíamọ fẹ̀yìn sọ, kùlù sọ o.
Subscribe to my YouTube.
YouTube channel Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni, ẹ máa wò ó.
Màmá, ẹ̀yin lẹ bí bàbá, ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀yin lẹ bí wọn.
Èmi ni mo bí.
Ṣé lóòótọ́ ni bàbá jogún Ifá?
Lóòótọ́ ló jẹ.
Òótọ́ ni wọ́n jogún Ifá. Bàbá,
À ń gbáyé.
Ẹ ti ń dáfá tipẹ́.
Ọpẹ́.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Nígbà tí mo wà ní kékeré, mo bá Ifá yìí lọ́dọ̀ bàbá mi. Wọ́n ń da, ṣùgbọ́n àwọn ò kákún. Mi ò kákún kankan rárá. Wọ́n á ní Awóyẹmí wá fojú tó kinní. Mo ní bàbá ìyàwó ráyè gború yẹn jàre. Gbà tó wá di kan bí 79 tí bàbá kú.
Gbà tó di 1979 ni bàbá yé dágbére.
Bàbá dágbére fáyé.
Yorùbá Dùn Online TV, ẹ máa gbádùn wa nìṣó.
Lákú kíkó tún pa ní èèwọ̀ òrìṣà. Ikú mọ́jọ́ pa, àrùn mọ́jọ́ ṣe lọ́jọ́, jórí jẹ jórí mu, jórí ná jórí lò. Ètò ní òtó mọ́jà pinlẹ̀ tẹlòmíì. Korogodo ayé mọ́jọ́ olùfúnjó, mọ́jẹ́ rógun àìsàn. Iṣẹ́ ìjọmọ́ nílọsíwájú, iṣẹ́ ìjọmọ́ nílọsíwájú, ìfọ̀kànbalẹ̀ tó péye jó jẹ́ tiẹ̀, ọ̀nà ìjó là, ọ̀nà owó jó là fún, ọ̀nà ọ̀là jó là fún, ọ̀nà gbéga jó là fún, ọ̀nà ìrọ̀rùn jó là fún. Ó ti fọjọ́ fọjọ́ gbogbo gbé, ó fọjọ́ kan bọ́ ẹbẹ̀ wá fọjọ́ gbogbo ìmọ̀ wọn jó bàjẹ́. Ẹ ò kọ́ bá aṣọ kọ́ sọ sáàrin wọn, oṣó mọ́jọ́ dènà rẹ̀, àjẹmọ́jọ́ dènà rẹ̀. Ó ti gbọ́ ó ti rúlé ní àdúrà ìjó gbà, ó ti gbọ́ ó ti rúlé ní àdúrà ìjó gbà. Ọ̀bẹ́kẹ́sẹ̀ ọ̀bẹ́kẹ́sẹ̀ ọ̀bẹ́kẹ́sẹ̀, ẹsẹ̀ kan tí Ọ̀rúnmìlà tẹ̀bọ́ lé alára kún fún owó. Ọ̀bẹ́kẹ́sẹ̀ ọ̀bẹ́kẹ́sẹ̀ ọ̀bẹ́kẹ́sẹ̀, ẹsẹ̀ kan tí Ọ̀rúnmìlà tẹ̀bọ́ lé ajérò, lé ajérò kún fún ènìyàn. Ọ̀bẹ́kẹ́sẹ̀ ọ̀bẹ́kẹ́sẹ̀ ọ̀bẹ́kẹ́sẹ̀, ẹsẹ̀ kan tí Ọ̀rúnmìlà tẹ̀bọ́ lé Ọ̀ràngún àga, ilé Ọ̀ràngún àga kún fún nǹkan mèremère tí ń bẹ lóde sanláyé. Ọ̀nà ìjó gbogbo ohun tó ń fẹ́ wá ṣe fún, èyí tí ò fẹ́ wá lé kúrò, èyí tó ń fẹ́ wá ṣe fún, má jẹ́ orógun wàhálà, má dààmú. Afẹ́fẹ́ kan kì máa fẹ́ kó mọ̀ kan gé oko lára. Afẹ́fẹ́ àdúrà ẹ̀ kó fẹ́ ba, afẹ́fẹ́ àdúrà ẹ̀ kó fẹ́ ba, afẹ́fẹ́ àdúrà ẹ̀ kó fẹ́ ba. Gbogbo ọmọ ọdẹ tí ń ṣe àṣẹ àṣẹ ẹ ní ríjẹ Ògún, Ògún ò ní fẹ́ jẹ yín wẹ̀ o. Epo bìkà mọ́ ṣẹ́jú ẹ̀ ẹ o. Tó fẹ́ máa dé ọ̀nà eré ẹ̀ ní Amẹ́ríkà látòní lọ, kán padà lẹ́yìn ẹ̀. Ògún lákà oṣù mẹ́kọ́ bù fọ́jú lù wọ́n. Gbogbo ibi tó bá wà, afẹ́fẹ́ àdúrà ti fẹ́ kàn ẹ́, káfọkànbalẹ̀ ire ní. Ọ̀kànràn ọ̀kànràn kíkan tiẹ̀ kó mọ́ṣẹ́. Aládé ìjọwọ́ kan, ọwọ́ kejì obì ẹ̀ ní. Ẹ Ògún kọ́ mú tiẹ̀ lẹ́ni. Ọ̀yẹ̀kú, ikú yẹ̀ lórí ẹ̀, àrùn yẹ̀ lórí ẹ̀, àṣẹ ìrí yẹ̀ lórí ẹ̀. Ẹ kó fọkàn balẹ̀, ẹ̀rín ọ̀tún ẹ̀rín òsì, apapọ̀ ó dẹ̀jọ ó mu ó mu. Ọ̀ká ìlà ire owó, ire ọlá, ire ọlà jó jẹ́jẹ́ látòní lọ. Jíjẹ jórí mu, jórí ná, jórí lò. Amẹ́ríkà tó wà yìí, jó kẹ́rù kó kẹ́rù wá sílé ayé, kó kẹ́rù kó kẹ́rù wá sí Nàìjíríà. Ayọ̀ fún ẹ fowó, ayọ̀ fún ẹ fọ́lá, ayọ̀ fún ẹ fọ́là. Ẹnìkan ìbòbùnú yọ̀, ayé ò ní dòbu, ayé ò ní dòbu o. Iyọ̀ ayọ̀ ó jẹ títí ẹ. Àtọ̀run lọ̀gọ́rọ́ ti kọ́rọ̀ tiẹ̀ wá sáyé. Ọ̀rọ̀ ọlá, ọ̀rọ̀ ọlà, ọ̀rọ̀ gbéga, ọ̀rọ̀ ìrọ̀rùn ó jẹ́ tó fọjọ́ kan bọ̀ Ògún lákàyọ̀ sùnmọ̀lẹ̀ wá fọjọ́ gbogbo.
Yorùbá mọ̀dún o, ayé wa kájọ ṣe o. Yorùbá mọ̀dún o, Online TV, ayé wa kájọ ṣe o, ayé wa kájọ ṣe o. Àwa la ń sọ́tàn Yorùbá o, àwa la ń sọ́tàn Yorùbá o, àwa la ń sọ́tàn Yorùbá o. Ẹ kú ilé, ẹ kú kalẹ̀ níbẹ̀ wọ́n tẹ́tí bẹ̀lẹ̀ ìjẹ́kẹ́ mọ́ gbọ́ mi torí pé tí inú lè jò lò. Yorùbá Dùn Online TV látúgbédé. Ẹ máa subscribe sórí ìkànnì yín kálẹ̀ yín ó lè dá. Ojú inú yín ò ní fọ́, etí yín ò ní dì, owó ní tán lọ́wọ́ yín. Ẹ ní wọ́wọ́ tì nígbà kankan, ilé olókùn gbẹ àbùdí tó lókun, àbùdí tó lọ́sà. Ẹ ní wọ́wọ́ tì nígbà kankan torí tí ò bá sẹ́yìn kò sáwà. Ẹja jọ gbé kan ní ìlárugẹ kó lè mọ lòkè kó lè gùn gẹ́gẹ́gẹ́.
Òtítọ́ òtítọ́ ló dára, ẹni bá sòtítọ́ ni mọ́lẹ̀ ń gbè nílé Ifá. Èmi ó sòtítọ́ ní tèmi, ohun tí mi ò bá mọ̀ mi ò ní pé mo mọ̀. Ó ní mo mọ Ifá yìí bẹ́ẹ̀ ní dájú ò gbọ́dọ̀ yẹn bọ, tí mo bá yẹn bọ àròyé ó pọ̀.
Òtítọ́ ni Ifá tí mò ń dá tèmi ò kí báyàn parọ́ torí Ifá yìí ó léwu púpọ̀, ó ṣòro. Ẹ jẹ́ á sọ òtítọ́ nílé àwo kó lè bá a gbé wá lọ.
Màmá, ẹ̀yin lẹ bí bàbá, lẹ bí wọn.
Èmi ni mo bí.
Ṣé lóòótọ́ ni bàbá jogún Ifá?
Lóòótọ́ ló jẹ.
Òótọ́ ni wọ́n jogún Ifá.
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o, ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o. Obìnrin dára, obìnrin yáàyè, ẹ wò wọ́n látòkèdè ṣàlẹ̀. Irinṣẹ́ Ọlọ́run ni wọ́n, ó dá wọn ládàá pé láìlẹ́jà bákan nínú. Bí obìnrin bá múra tán pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa, ẹ wò ó bí ó ṣe yáàyè tó lọ́rùn wọn. Eléyìí ló ṣàpèjúwe irú ẹ̀yà tí àwọn obìnrin jẹ́ ní ilẹ̀ Áfíríkà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí iyọ̀ ayé fún gbogbo àwọn ọkùnrin. Ṣẹ̀wárí ìṣesí wa, àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ gbogbo àwọn ọmọ adúláwọ̀. Èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ̀.
Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Ẹ wò mí, èmi lọ́mọ aládé àlàáfíà. Adé orí ọ̀kìn. Máa fi sí àpá yín. Àfi sí àpá yín. Gbogbo yìí ti rógò. Àfi sí àpá yín. Ẹ fi rógò. Àkànní jí ó dá fún ọ tí ó pọ̀. Àkànní yóò dá fún mi tó pọ̀. Àfi sí àpá yín. Àfi sí àpá yín.
Bàbá,
Àwọn gbáyé.
ẹ ti ń dáfá tipẹ́.
Ọpẹ́.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Nígbà tí mo wà ní kékeré, mo bá Ifá yìí lọ́dọ̀ bàbá mi. Wọ́n ń da, ṣùgbọ́n àwọn ò kákún. Mi ò kákún kankan rárá. Wọ́n á ní Awóyẹmí wá fojú tó kinní. Mo ní bàbá ìyàwó ráyè gború yẹn jàre. Gbà tó wá di kan bí 79 tí bàbá kú.
Gbà tó di 1979 ni bàbá yé dágbére.
Tí bàbá dágbére fáyé. Mo lọ sí Séráfù ni mo ń lọ.
Kérúbù and Seraphim Church.
Kérúbù and Seraphim Church mo ń lọ. Gbàtẹ́lẹ̀ mi gòkè ńbẹ̀, wọ́n pè mí jáde ń gbagba. Wọ́n ní tí mi ò bá padà sí ìdí iṣẹ́ bàbá mi, wọ́n ní kò lè nítumọ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́mìí ló sọ Ẹlẹ́mìí ló sọ bẹ́ẹ̀.
Màmá, mo fẹ́ kẹ́ ẹ máa jẹ́rìí sọ́rọ̀ yìí o.
Mo ní àà ìgbàgbọ́ ìlànà ká tún ṣe pé bàbá bá ti ṣe, wọ́n ní rọ́ o. Gbà tí ń lọ bí ọ̀nà kẹta, èmi náà wá dìde ń tọ̀ ó wá bàbá mi, wọ́n lọ gbé kíkiní ilẹ̀ fún mi o. Ìran kẹta, èmi ni ìran kẹta tí mo ń lò yìí. Ìran kẹta ní tèmi, èmi Awóyẹmí.
Ìran kẹta ní tiyín.
Bẹ́ẹ̀ ni. Àwa náà ṣe bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn.
Màmá, tẹ́ ẹ bá wò dáadáa, ọmọ yín ni wọ́n.
Ọmọ mi ní o.
Ọba fanilé ni.
Wọ́n bá ó bá ní.
Ìjẹ́ àwọn ẹ bàbá tó jí ọkọ tẹ̀yìn, iṣẹ́ ìlàwọn náà ń ṣe.
Òun ló ń ṣe o.
Látìgbà tí bàbá ọkọ yín ti wá ń ṣe sáà ti rí ọjọ́ kan tó hun wọ́n rí?
Òun ò kò ń rárá. Òun.
Lọ́nà wo? Mo gbọ́ yín. Mo gbọ́ yín.
Fún ohun kan tó ń ṣe, ó ń ṣe dáadáa nípa ẹ̀.
Wọ́n ṣe dáadáa nípa rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọmọ yín náà wá jogún ẹ̀, báwo lẹ ṣe rí sí?
Mo rí sí dáadáa pé òun náà ó wà òkè.
A jẹ́ wípé ẹ̀yin náà tó ń gbàdúrà kí àwọn náà tó fi ilẹ̀ lé dọmọ, iṣẹ́ Ifá náà tó fi ilẹ̀ dọmọ.
Bó bá dẹ̀ lọ́mọ ẹ̀ tó fẹ́ ṣe déédéé náà ni, ó dẹ̀ máa dáa fún.
Ọmọ àdáa fún.
Ó á dáa fún.
A jẹ́ pé ẹ ti ọmọ yín lẹ́yìn gbogbo ọ̀nà.
Mo tì lẹ́yìn o.
Máma fàsìkò yín máa kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi, ibi gbogbo tẹ́ bá ti ń wo ìkànnì Yorùbá Dùn Online TV. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń wò wá jákèjádò gbogbo àgbáláyé. Bàbá, wọ́n wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n wò wá ní United Kingdom, wọ́n wò wá dáadáa jákèjádò gbogbo àgbáláyé. Lára àwọn bó ṣe ń wò wá, ètò yẹn náà ló gbé mi débi tí mo wà yìí. Mi mọ̀ pé màá bá rú ẹ̀yin èèyàn báyìí pàdé. Bàbá, tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń kojú ìṣòro tó pọ̀, tó sì jẹ́ wípé tẹ́ ẹ bá sọ lẹ́nìí, tẹ́ ẹ bá sọ lọ́la, wa ní 419 babaláwo, ẹ ti gbọ́ rí. Wọ́n láwọn èèyàn ń lu jìbìtì lórí afẹ́fẹ́. Àwọn babaláwo ń lu jìbìtì, wọ́n ń lu babaláwo náà jìbìtì, babaláwo lù yẹn jìbìtì. Tẹ́ ẹ bá wò dáadáa, bàbá, sẹ́yìn ò kí ń lu jìbìtì?
Ọ̀rúnmìlà ò ní jẹ́, àwọn ò kí ń lu jìbìtì. Ní tá a bá mọ̀, á pa á mọ̀. Èyí tí a bá sì mọ̀, á sọ pé àmọ́ o, á tún tọ̀ àwọn àgbà lọ, torí àgbà ò lè tán lórí ilẹ̀.
Bàbá, Ṣé ẹ lè fi alálẹ̀ Yorùbá búra wípé ẹ lu jìbìtì nídìí iṣẹ́ awo?
Mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá búra, èmi èlù jìbìtì nídìí iṣẹ́ awo.
Tí wọ́n bá mọ̀ gbé owó wá sọ́dọ̀ yín, owó tó ẹ wò tí wọ́n bá fi báàgì.
Ẹ jẹ́ kí n fi kan ṣàpẹẹrẹ fún yín.
Ẹ yá, mo gbọ́ yín bàbá.
Mo wà nínú oko, ó ń lọ bí ó ti ń lọ bí ọdún 15 sẹ́yìn báyìí. Mo lọ oko mi ní Àgbábú. So náà bá pè mí pé mo ní àlejò kan láti ibì kan. Gbà tí màá fi dé, mo gbé machine gbúrúrú. Gbà mo fi dé, mo bá jíìpù yẹn tó páàkì sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn. Wọ́n bá pè mí pé ọ̀dà woman yìí ló fẹ́ rí mi o. Kí ló ṣẹlẹ̀ yá? Ó ní ọkọ òun, àwọn jọ jìyà títí títí táwọn fi ní owó, owó yìí sì ti pọ̀ díẹ̀, ṣùgbọ́n ó fẹ́ ẹlòmíì léhùn ìwọ̀n ẹ̀ pé ọgbọ́n tá a lè dá sí i tó jẹ́ pé yóò ṣàfi yóò fi kú. Ah, mo ní èmi ìbáyẹn ṣe irú ẹ̀ o. Ó ní owó rẹ̀ ó sí pọtólíò báyìí, owó kún bẹ̀ ni. Mo ní ìyá, mo lé mi ò mọ̀ nípa ẹ̀. Òtẹ́ẹ̀lì tá a lọ, obìnrin yẹn fi mí lẹ̀ bẹ́ẹ̀ ni tó bínú lè kó.
Ẹ ti rí owó rí?
Tí mo rí owó, mo ti rí owó rí, ṣùgbọ́n tí mi ò bá mọ̀ mi torí mi ò bá rú kan báyìí lọ́dọ̀ bàbá tèmi.
Bàbá, nínú gbogbo ìgbésẹ̀ tá a ṣe lónìí yóò pín sí ẹ̀ka ẹ̀ka ká tó parí ètò tòní. Torí màmá, ẹ kọ́kọ́ bá wa juwọ́ sí gbogbo àwọn èèyàn tó ń wò yín, ẹ bá wa kí wọn, à ń wò yín, àwọn èèyàn ń wò yín, ẹ bá wa kí wọn wípé ẹ bá wa ṣàdúrà fáwọn èèyàn tó ń wò yín. Màmá, ẹ bá wa ṣàdúrà fún wọn.
Á dáa fún yín gbogbo ẹ̀yin èèyàn tó ń wò wá o. Á dáa fún yín, kò ní bàjẹ́ fún yín o. Ẹ̀ní rẹ́rù ayé o, ẹ̀ní rí wàhálà o, ìdààmú òyìn bá yín o, Ọlọ́run á ṣàánú yín o, ẹ̀rọ àánú gbà, ẹ̀mí yín á gùn, ara yín á le o, ẹ̀ní dààmú o, Jésù.
Ìyá yìí ló bí bàbá tó jókòó lẹ́yìn, tó sì jẹ́ wípé abẹ́rẹ́ bàbá yìí lókun dì í, torí pé ìdálù nìṣèlú. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi fún ìkànnì Yorùbá Dùn Online TV. Bàbá, ẹ dì fáńbí lónìí torí pé mo rí pé 16 lẹ kó síwájú yìí. Kí ni ìyàtọ̀ tó wà láàrin 16 àti ọ̀pẹ̀lẹ̀?
Ìyàtọ̀ tó wà láàrin 16 àti ọ̀pẹ̀lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ máa ń wádìí fín fín ìdí kókò, ibi tí nǹkan ti hù wá, ibi tí nǹkan ti ṣẹ̀ wá. Ṣùgbọ́n 16 tóun bá ti sọ wá, ó di ká mọ́ tu. Ọ̀pẹ̀lẹ̀ ní tiẹ̀, kò sí bí ọ̀pẹ̀lẹ̀ ṣe lè balẹ̀ tí ò ní yẹn bọ. Tí ó bá sì yẹn ẹbọ, ẹbọ tó bá fi kalẹ̀ náà téèyàn bá ti ru, ó parí, àlàáfíà dé.
Bàbá.
16 iná sì ní, òun náà ó sì tọ́ka ẹ̀ gidi pé báyìí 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 ló fa ìdí ọ̀rọ̀ yìí fẹ́ni tó bá kọ tó bá mọ̀, yàtọ̀ fún pé àwòṣe.
Àwòṣe wà bàbá.
Àwòṣe wà, ẹ̀kọ́ ni eléyìí, ó yàtọ̀ fáwòṣe. Àwa jogún ẹ̀ ni. Èmi ní ìran kẹta tí mo ń lo 16 yìí.
Tí ń bẹ ní tẹ́ kó síwájú.
tó wà Níwájú mi bá ń pè ní owó ẹyọ, owó ẹyọ jọ̀hún, owó tá ń ná ní jọ̀hún ní.
Bàbá yín ti lò rí.
Ó ti, èmi ní ìran kẹta. Bàbá tó bí bàbá mi ló kọ́ lò kí bàbá mi ó tó lò kémi náà tó máa lò báyìí.
Ẹ wá farabalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kojú ìṣòro tó pọ̀, tó sì jẹ́ wípé tẹ́ bá sọ fẹ́ lòmíì, a ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì ti gba gbogbo ayé kan o. Ẹ̀sìn yìí wọ́n sì mú wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀sìn kan láti kọ́kọ́ ń sìn kí ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó dé. Èyí tí wọ́n á mọ́ bà mí nú jẹ́ jù láyé yìí ni pé wọ́n máa ń pe ẹ̀sìn àbáláyé lẹ́sìn kẹta. Ẹ̀sìn àkọ́kọ́ lẹ̀sìn àbáláyé, kì í sí ẹ̀sìn ẹlẹ́ẹ̀kẹta, torí ẹ̀sìn tó ti gbalẹ̀ fún wa, ẹ̀sìn tó ti wà kí ẹ̀sìn Kìrìsìtẹ́nì gangan tó dé àti kí ẹ̀sìn míì tó dé lẹ ẹ̀sìn àbáláyé. Wọ́n máa ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn mùsùlùmí àti ẹlẹ́sìn kẹta. A kì í ṣe ẹlẹ́sìn kẹta, ẹlẹ́sìn àkọ́kọ́ ni wá. Bàbá, tẹ́ bá wá wò ó, ìṣẹ̀ṣe ò ní lè parun, torí gbogbo àwọn èèyàn mo ní bọ́pẹ́ bọ́yá bọ́yá bọ́pẹ́ ni a padà síṣẹ̀ṣe, a padà síṣẹ̀ṣe, torí bàbá ẹni ìṣẹ̀ṣe ni. Màmá tó jókòó yìí, ìṣẹ̀ṣe ni wọ́n. Inú ìṣẹ̀ṣe náà bí ẹ̀yin náà sí tẹ́jọ́ mọ́ wọn, inú ìṣẹ̀ṣe náà bí gbogbo wa sí, torí ilẹ̀ tá à ń tẹ̀ mọ́lẹ̀ ìṣẹ̀ṣe ni. Tá a bá wá wò bàbá, téèyàn bá ń kojú ìṣòro, ǹjẹ́ ṣé kinní lè rí iná rí? Tí ó lè rí iná rí ṣòro téèyàn bá ń kojú?
Ògo bá ń jẹ́ tolódùmarè.
Èmi àti ń tijọ́ wà pọ̀ báyìí, àjọ fẹ́ dífà kinní náà ni. Ǹjẹ́ ṣé kinní lè rí iná rí?
Yóò rí o kété pé o.
Má bẹ́ẹ̀ farabalẹ̀ o.
Mo ní yóò rí.
Èmi ò bá yín ṣe fíìmù o.
Mo mọ ìbílẹ̀ awo la wà yìí.
Ilé awo la wà. Yóò sì rí iná rí nǹkan tá a fẹ́.
Yóò rí tá a bá ti fèké ṣe.
Bàbá, tẹ́ bá dí kinní yìí, tẹ́ bá dífà kinní, tẹ́ bá ṣe é, bàbá, gbẹ̀yìn bá wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí má ti dárúkọ rẹ̀ àtorúkọ ìyá rẹ̀, Gedegbe lẹ́rìí.
Gédégbé ni o, ní tí bá ń ṣẹlẹ̀ sí àá sọ fún yín.
Ẹ farabalẹ̀ o.
Ohun tí ó sì ṣe, ohun tí ọ̀nà àbáyọ àá sọ.
Bàbá, tẹ bá wò ó láti ìgbà tẹ ti ń ṣiṣẹ́ yìí, ṣáà ti rí ọjọ́ kan tẹ wò ó pé mo kábàámọ̀ rí? Ẹ má parọ́ o. Bóyá tọ́lọ́pàá wàá kó yín, bóyá ẹ ṣiṣẹ́ tí ò yẹ kẹ́ ẹ ṣe.
Kò sí kéèyàn máa ṣiṣẹ́ kan kó mọ́ kábàámọ̀, ṣùgbọ́n kó mọ́ pọ̀ jù ni. Lẹ́yìn àbámọ̀ yẹn, àlàáfíà padà dé. Gba mo kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mo tú ẹnìkan sílẹ̀, aláìsàn ni, ó rẹ̀ ẹ́, a dẹ̀ ṣe gbogbo tó yẹ ká ṣe nígbà tá a dífá, ètùtù tó yẹ a ṣe, ṣùgbọ́n gbà tí aláìsàn yìí tí ara ẹ̀ sàn tán, èmi gangan tí mo jẹ́ babaláwo, wọ́n gbá mi dì í.
Atótó àríre gbogbo ènìyàn tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ wá gbọ́ o. Bí Exclusive Spa and Beauty Home ti gbóná ara yọ gbọ́rọ́gẹ́ jígẹ̀. Iléeṣẹ́ tó ń ṣojúlóge dirun gẹrun ṣètọ́jú ara ti gbéra pábálẹ̀ ká pẹ̀lú gbogbo àǹfààní lọ́lọ́kan òjọ̀kan. Bóyá o fẹ́ dirun gẹrun ra irun lóríṣiríṣi, tàbí o fẹ́ ṣe ojúlóge make up, ṣe èékánná ọwọ́ àti tẹsẹ̀, tàbí ẹ nílò láti ra àwọn ohun tí a fi ń ṣe ojú àti ara lóge lóníranran, all kinds of makeup product, tàbí ẹ fẹ́ kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wá bá yín ṣe ìtọ́jú àwọ̀ ara yín, kí gbogbo ẹran ara, iṣan ara, ríkèríkè ara tó ti dà jọ̀lọ̀jọ̀lọ̀ di bọ̀lọ̀bọ̀lọ̀ ṣe lọ̀ìlọ̀ yóò máa gba ìtọ́jú tó péye lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ body therapy tó gbóúnjẹ fẹ́ gbégbà wo bọ̀. Ìwọ kàn sí Be Exclusive Spa and Beauty Home tó wà ní kìlómítà 2 Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Road, Olówú bus stop, ní ìdojúkọ GB Ọ̀tà ọ̀nà Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, tàbí kẹ́ ẹ pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 07035230717 tàbí 08022982773. Tara ṣàṣà wá jẹ́ adùn ìrírí tí ò láfiwé ní Be Exclusive.
Farabalẹ̀ o, ṣé wọ́n máa ń gbà yẹn dì ní?
Ọmọ gbàyàn di o.
Bó lẹ ṣe gbá yín?
Ẹ ṣeun. Ṣe rí, à ń pe àwọn kan ní ìyá àgbà.
Bí tí mo ń lọ gan-an ni.
Àwọn ìyá àgbà.
Mo júbà yín o.
Tó àwọn ìyá àgbà, àwọn ìyá mi oṣòmọ̀nìgà, apanimọ́hàágún, olókìkí òru, àfàìfúnniládìyẹsìn tí ń gbodidi ẹran lọ́wọ́ ẹni. Ìbà yín lè ní o.
Ìbà èmi náà ṣe bá yín o. Báyà kẹ́ wò mí lójú kámẹ́rà.
Kòkòkò la ó mọ̀ràn fàdítì kọ́ ọmọ rẹ kó mọ̀ kọ́ kó mọ̀ ká. Èdè Yorùbá, èdè tó ṣàpèjúwe bá a ṣe tó bá a ṣe fẹ̀ tó nílẹ̀ Oòduà, àwọn ọmọ káàárọ̀ òjìrè. Èdè Yorùbá, èdè tó lẹ́wà jùlọ nínú èdè ni. Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni, ẹ máa wò ó. Kẹ́ ẹ subscribe síbẹ̀.
Mo ṣe bá yín o.
Tí èèyàn bá ṣe iṣẹ́ kan, téèyàn bá fi ti mọ̀lẹ́bí àbí pé fámílì àbọ̀ rẹ̀ ní tó bá yẹ kẹ́yìn ó gbà ká fi ṣe nǹkan yìí táwọn ìyá fẹ́ gbà, tẹ́ bá dínkù ó padà di lára èèyàn. Lẹ́yìn ò bá múra gan lè mọ́mọ èèyàn lọ.
Bàbá, Ẹ sọ ìrírí kan fún mi.
Bẹ́ẹ̀ ni. Èyí tó ń ṣẹlẹ̀ ni pé ẹran tí ẹni tó di ẹran mọ́lẹ̀ tó lòun fẹ́ pa ẹran yìí jẹ, gẹ́gẹ́ bí mo ṣe di ẹran yìí mọ́lẹ̀ báyìí, mo ní mo fẹ́ pa jẹ ni, ẹnìkan dé ó tú lọ. Ìjẹ́ mi tí mo fẹ́ pa ẹran jẹ jẹ́ ò ní dùn mí.
Adùn yìí.
Gbogbo tó bá wù mí mo lè ṣe. Fún àpẹẹrẹ nìyẹn. So ohun tí máa ń fa nǹkan míì tó fi jẹ́ pé babaláwo tí ò bá lè gbọ́ kó rú kó fín dáadáa, tó bá fojú mi dá ṣe, á rúbi lẹ́yìn orò.
Bàbá, àwọn babaláwo tí wàá ń gbà àyàn ńkọ́?
Àwọn babaláwo tí ń gbàyàn.
Tẹ́ bá pọ̀pọ̀lọpọ̀ wọn á ní wọ́n ti gba 5 million, 15 million, 20 million lọ́wọ́ àwọn.
Ẹ ṣeun.
Màmá náà ti gbọ́ nípa babaláwo máa ń gbà àyàn.
Ẹ ṣeun. Ṣé rí tó bá ti ìṣòro tó bá dé bá ẹ̀dá ńlẹ̀ ayé, tọ́rọ̀ bá ti ń di ẹ lọ máa mú 2 million, mú 3 million wá, ẹ ti mọ̀ pé 419. Tí ìṣòro bá dé bá ẹ̀dá tó bá wá síwájú èmi Awóyẹmí, tá a bá dífá, tó bá yẹ pé ewúrẹ́ la fi rúbọ yìí, à á gbowó ewúrẹ́ yẹn lọ àbí kó lọ ra ewúrẹ́ wá. Tá a bá ṣe ohun tó fẹ́ ṣe tán, tó bá padà wá jẹ́ ẹ̀jẹ́, ó fi 10 million kalẹ̀, àjẹmọ́nú nìyẹn. Ṣùgbọ́n lọ mú 10 million wá, ẹ ti mọ̀ pé 419 nìyẹn, àwọn gbájú ẹ̀ nìyẹn. A máa ń ṣe ẹ̀jẹ̀ làwa dúró dè tá a jẹ lẹ́yìn pé inú babaláwo ò lè dùn dùn kó lọ ra eku ra ẹja lọ́jà. Ṣùgbọ́n tó bá ti fowó eku fowó ẹja lẹ̀, tá a ṣe bó ṣe yẹ ká ṣe, ń báyìí ní nǹkan yìí tá a fẹ́ rà o, ń báyìí ní òun ẹ o. Tí nǹkan bá wá ṣe tán o, wọ́n lọmọ ẹ̀jẹ̀ tó lè san, ìbá gbé mọ́tò wá, àlàáfíà.
Bàbá, tẹ́ bá wá wò ó, ṣé ẹ ti ṣiṣẹ́ fún èèyàn rí tó ṣiṣẹ́ rí?
Ah, dáadáa.
Màmá, mo fẹ́ kẹ́ ẹ máa jẹ́rìí sọ́rọ̀ yìí o.
Dáadáa.
Ṣé ọmọ yín ti ṣiṣẹ́ fún èèyàn rí tó ṣiṣẹ́ rí? Màmá, mo fẹ́ kẹ́ ẹ sọ.
Iṣẹ́ fún yàn rí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Màmá, ẹ farabalẹ̀ o.
Gbogbo àwọn èèyàn wò wá o. A ṣiṣẹ́ fún èèyàn rí sẹ́ǹpá àgbàlagbà lẹ́yìn? Inú mi sì dùn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wò pé ìyá rẹ̀, ìyá tó dúró ti ọmọ rẹ̀, wọn àti ẹ̀ ní mọ̀ pé ìyàwó gan náà máa pè yín gan, wọ́n rò pé yín ni ìyàwó bàbá ni. Ìyàwó gan náà máa pè wọ́n torí màmá gan Ọlọ́run dá yé pé màmá tá a bá wò dáadáa, ṣé lóòótọ́ wọ́n ṣiṣẹ́ fún èèyàn rí tó ṣiṣẹ́?
Òótọ́ ni, ó ṣiṣẹ́ fún yẹn, ó dẹ̀ ṣiṣẹ́, wọ́n dẹ̀ wà dúpẹ́.
Màmá, kì í má ṣe fíìmù la máa ń ṣe.
Ó yé mi, tí mi ìbá rí mi ní sọ.
Àgbàlagbà mọ̀ ní màmá. Ọ̀dà gbogbo ẹ̀yin èèyàn jákèjádò gbogbo àgbáláyé tó jẹ́ pé ẹ̀ ń wò wá, ìkànnì Yorùbá Dùn Online TV, á máa yà yín lẹ́nu. Ìṣẹ̀ṣe Yorùbá ò gbọ́dọ̀ parun. Bàbá, àwọn nǹkan wo lẹ mọ̀ tó jẹ́ pé ẹ mọ̀ dájúdájú tí wọ́n bá gbé wá sọ́dọ̀ yín, ẹ ní mọ̀fẹ́gì? Torí kì í ṣe gbogbo nǹkan babaláwo a máa mọ̀.
Ẹ̀rọ o.
Òun babaláwo mi àbíbò ṣe wà yìí, àló mọ oògùn téèyàn bá kú tán fi lè jí dìde. Sẹ́yìn náà mọ̀?
Àìrọ̀.
Ọ̀yà, kí lẹ mọ̀ tó ẹ̀ tẹ́ ẹ̀ ní mọ̀fẹ́gì?
Ẹ ṣe. Ẹlẹ́ẹ̀kínní, bí abo bí obìnrin tó bá ti ní oyún, láti pé oyún ti léjọ́ sí lára báyìí títí yóò fi bímọ, a máa ṣètọ́jú ẹ̀ títí yóò sì bímọ tí ò ní sí ìyọnu. Bí èèyàn bá ní ìdààmú, bóyá àwọn àgbà ń dà á láàmú, àá bẹ àwọn àgbà, wọn ó sì gbọ́, tí wọn ó tu ọ lẹ́yìn ẹ̀. Bóyá iṣẹ́ da ojúrú ni, àbí ọ̀nà èèyàn ò lọ déédéé ni, àti jẹ àti mu ó dìṣòro ni, a máa ń ṣe tọ́lọ́ sì máa ń gbàkóso. Ọ́sà tá ń pè ní ọgbẹ́ inú, a máa ń ṣe nǹkan ẹ̀ débi pé mọ́jẹ̀bà mọ́jẹ̀ yìí, a bá ṣe tán lẹ́yìn oṣù kan, gbogbo tó bá ti rí kó máa jẹ, kò tún gbúròó ẹ̀ mọ́.
Mo gbọ́ yín lọ.
Kò tún gbúròó ẹ̀ mọ́.
Àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe ojú yẹn lọ.
Àwọn nǹkan tí a ń ṣe, mò ń kà á lọ náà ni. Nísìnyí báyìí, ìgbéga lẹ́nu iṣẹ́, a máa ń ṣe.
Tó sì confirm.
Tó sì confirm.
Bàbá ẹ wá dúró, ẹni tí ò sí Nàìjíríà, bó ni ó ṣe kíní yóò ṣe lọ bá nílùú òyìnbó tí ò ní mọ̀fẹ́gẹ́ ni mo fẹ́ wò.
tí ò ní mọ̀fẹ́gè, tó bá yẹ pé ẹni tó wà ní òkèèrè, tá a bá dá ifá ẹ̀, ohun tí ifá ẹ̀ bá sọ, tó bá yẹ pé ó nídìí kó wá, yóò wá. Tó bá yẹ pé kò nídìí, tó bá yẹ pé ètùtù lásán òun ni ọ̀rọ̀ ẹ̀ jọmọ́, àgbòkọ àgbòkọ ìyá ẹ̀, á dẹ̀ ṣètùtù yẹn. Gbogbo bá ń jẹ́ tọlọ́run, kò síbi táfẹ́rẹ́ òkè fẹ́ dé.
Yóò sì lọ bá níbi tó bá wà.
Yóò sì lọ bá mi tó wà, tó bá ti jẹ́ pé ìyá tó dárúkọ yẹn ló bí. Bàbá nìkan la kì í lò.
Torí bàbá mẹ́wàá lè bí yàn.
Bàbá mẹ́wàá lè bí yàn, ṣùgbọ́n ìyá ò kì í pé méjì.
Kì í pé méjì. Tó bí yàn.
Tá fi máa ń lo ìyá nìyẹn.
Tó jẹ́ kẹ́ máa lò yá nìyẹn.
Tá fi ń lo ìyá nìyẹn.
Tá a bá wá wò dáadáa, tí àwọn èèyàn bá níwèé ìgbélùú, ṣó ṣeé ṣe kẹ́ ẹ bẹ Ọlọ́run fún bíbá ẹ̀ kó sì níwèé ìgbélùú gbà? Mo fẹ́ kẹ́ ẹ sọ ni o, torí gbogbo àwọn èèyàn ń wò wá sàn án láàárín. Màmá, ajé ni mo mú ní pẹpọrọ. Nǹkan tí n bá mọ̀, ẹ lè fọ́ọ̀sì mi sọ. Nǹkan tí màmá ọba mọ̀, màmá ń lè tọwọ́ bọ̀ yín lẹ́nu ẹ lẹ́ẹ̀mọ́ ni. Bàbá, ṣé ẹ lè ṣe é tí ò ní di wípé ọlọ́pàá ń pa ara bí lójoojúmọ́, tí màmá gọ́sà wọlé pé ọlọ́pàá rè, ọlọ́pàá rè, ọlọ́pàá rè, ọlọ́pàá rè, bàbá ti gbowó tí ọ̀yẹ́ kan gbà, tó yẹ pé ẹ sì bá àyàn ṣèwé ìgbélù tí yóò sì rí ìwé ìgbélù gbà, tó ṣe é ṣe? Mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa ni.
Kì í ṣe pé a lè báyàn ṣèwé ìgbélùú. Ẹni tó ti wà ní ilẹ̀ òkèèrè tí ò rí ìwé ìgbélùú gbà, ara ìṣòro àti léwá ohun tó ń tẹ̀lé nìyẹn.
Gbà tí mò ń lọ gangan ni.
Ìṣòro àti léwá òun ló tẹ̀lé débẹ̀ tí ò fi rí ẹ̀tọ́ ẹ̀ gbà. Á sì bẹ Ọlọ́run, á bẹ Elédùà, ẹ̀tọ́ ẹ̀ yẹn á gbà á.
Yóò rí ìwé ìgbélùú yẹn gbà.
Yóò rojú àánú. N tá ń pè ní ẹ̀yọ́nú àwọn àgbà.
Ẹ̀yọ́nú àwọn àgbà ń gangan mọ́ lọ.
Ẹ̀yọ́nú àwọn àgbà.
Kí ló ń pè lẹ́yọ̀nú àwọn àgbà?
Ká rójú rere àwọn àgbà là ń pè ní ẹ̀yọ́nú àwọn àgbà. Àwọn tí àgbà bá yọ́nú sí yàn, bẹ́ẹ̀ lè rìn ẹ fẹsẹ̀ kọ.
Ẹni tágbà ìgbà yọ́nú sí.
Kò lè rìn kó fẹsẹ̀ kọ.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ìlú ìlọ́yẹ kọ́ máa gbé, yóò bá gbéra lóun lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, yóò sì ṣiṣẹ́ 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 bí aago, ó lè lọ́dún 12, ó lè lo 20 years ní Amẹ́ríkà, kò ní rí kankan mú bọ̀. Kí ni mo fà?
Ṣe rí, wọ́n ní a gbọ́ pé ọjà tà, a béèrè lọ́wọ́ orí. Gbogbo ìrìn àjò téèyàn ò bá rìn, àá kọ́ bí Ifá léèrè. Ìjẹ́ ọ̀nà yìí jẹ́ ọ̀nà mi ni? Tó bá jẹ́ pé ó ní nǹkan tó yẹ kó ṣe kó tó lọ, á ti ṣe. Ifá la kọ́ ń bi léèrè.
Ifá lákọ̀ọ́kọ́
Àá kọ́ bi Ifá léèrè. Tí Ifá bá ní ọ̀nà ẹ̀ ni, tó bá yẹ pé ìdíwọ́ ló fẹ́ wáyé, ìdíwọ́ yẹn là á kọ́ mú kúrò.
Lẹ́kọ̀ọ́kọ́ mú kúrò.
Lákọ̀ọ́ mú kúrò.
Bàbá, ẹ wá dífá tèmi, ṣé ọ̀nà mi ni iṣẹ́ ẹjọ́ yúrò ẹ bá ń di?
Ẹ mú kan bẹ̀.
Kí n mẹ́yọ kan bẹ̀.
Ẹ mẹ́yọ kan bẹ̀ kẹ́.
Gbogbo ẹyẹ ẹ máa wò mí o, mo fẹ́ dífá pé sọ́nà mi ni ẹjọ́ rírò àbí kí ìsọ̀nà mi kọ́ mọ̀ pé mò ń ya ọ̀nà náà. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ̀ mi. Ṣé ẹjọ́ rírò Sí ọ̀nà mi ni àbí ìsọ̀nà mi? Màmá gán rẹ́rìn, ẹ bá ń dífá rẹ̀. Gbogbo ẹ̀yẹ máa wò wá o. Mo fẹ́ wo fátí bàbá máa dí, torí mo rí i pé ẹ̀ǹdínlógún leléyìí. Sọ́nà mi ni ẹjọ́ rírò àbí ìsọ̀nà mi? Yóò mọ ìyá àwọn èèyàn lẹ́nu. Ẹ bá ń dí.
Ẹ àdáṣe.
Kọ́mọ yẹ pé ṣé ó ń sẹ́ lèmi náà ń ṣe. Ẹ bá ń di.
Jalè náà kòtò fi bí fọrí.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àkọ́kọ́ yẹn ní kó tó bá mọ́ báyìí mọ́lẹ̀ àpètè wájú kan pọ̀ bọ̀ ẹ̀yìn kan pọ̀ bọ̀ ẹ̀yìn kan pọ̀ bọ̀ lọ́tún olùkan lósì. Bá ń dámọ̀ràn bí iye kan ní báwọn bá mi kan bá mi kan.
Mo fẹ́ mọ̀ bóyá ọ̀nà mi ni mo fẹ́ mọ̀ bóyá.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ wà ní diaspora, ẹ kéré oko délé o. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí yín o. Kò ní rẹ owó kó má lè ná jàdálẹ̀ kókókó lára ọ̀tá lè. Ẹ ní gbọ́bi sí wa, àwa náà ò ní gbọ́bi sẹ́yìn náà. Ire lójú owó rí.
Iṣẹ́ mi ni mò ń ṣe, kọ́mọ̀ yẹ pé ṣé oníṣẹ́ ni mò ń ṣe.
Kílẹ̀ kó kọ yín.
Akọ́láwọlé Kọ́lá Aláwọdé, Kọ́lá Aláwọdé ló kọ́ Sọ́nà mi ni mò ń tọ̀ àbí mò ń ṣiṣẹ́ oúnṣẹ́?
Akọ́láwọlé Aláwọdé gangan.
Ẹ bá ń dífá rẹ̀.
Ọ̀nà ẹ̀ ní ire ní. Gbọ́.
Wọ́n yẹ pé bíríkìlà ló yẹ kí máa ṣe tí mò ń ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ bá ń yẹ̀ wò, sọ́nà mi ni àbí sọ́nà mi. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá jákèjádò gbogbo àgbáláyé, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni mo fẹ́ kán dífá tèmi, ń tò ní kán tún dífá ẹnìkan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ń sìn. Màá wò báyà bàbá ẹ̀ já sọ́nà, báyà bàbá ẹ̀ sì mọ́fẹ̀gẹ̀, mo fẹ́ mọ̀. Màmá ti sọ pé bàbá ò lè mọ́fẹ̀gẹ̀ láyé, ẹ ti sọ pé ọmọ yín ò lè mọ́fẹ̀gẹ̀.
Ọmọ mi ò lè mọ́fẹ̀gẹ̀.
Ọ̀dà àtijọ́ wà lẹ́nu ẹ̀. Màmá ẹ lọ́mọ yín ò lè mọ́fẹ̀gẹ̀.
Kò ní mọ́fẹ̀gẹ̀ làgbà.
Ọ̀dà ọ̀dà ọ̀dà, mo ti gbọ́ wọn. Ó bá yẹ pé ṣé ó ń sẹ́ ni mo ń ṣe, ẹ bá ń dífà mi. Àwọn èèyàn ń wò wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tẹ́ ń wò wá lọ́sítréríà, tẹ́ ń wò wá ní gbogbo diaspora lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlú kan ni mo wà yìí.
Ìlú Akíntọ́lá Akínfọlárìn.
Akíntọ́lá Akínfọlárìn bàbá.
Ẹ ò ṣiṣẹ́ oníṣẹ́ o.
Bó o lẹ ṣe mọ̀? Ọ̀yá.
Ẹ ò ṣiṣẹ́ oníṣẹ́.
Ọ̀yá.
Ifá ní pé a sọ fún yín wípé kẹ́ fọwọ́ méjèèjì balẹ̀ báyìí, kẹ́ fi bàyà báyìí, kẹ́ fari mọ́ra.
Bá fi balẹ̀. Fari mọ́ra o.
Iṣẹ́ tẹ́ ń ṣe yìí ọ̀nà yín ni. Ẹ ò ṣiṣẹ́ oníṣẹ́. Ọ̀rọ̀ yín jọ mọ́ ọ̀nà Ògún. Lákàáyé ọ̀ṣunmọlẹ̀ lómilé fẹ̀jẹ̀ lásán lè fi mọ̀ tó lọ́ra. Ifá ní ká sọ fún yín pé tẹ́ bá fẹ́ rí ìrújú kan, wọ́n ní kẹ́ lọ bọ̀gún lórí ìrìn àjò yín. Gbogbo bí ẹ bá ṣe fẹ́ kó rí, wọ́n ní bẹ́ẹ̀ náà ni ó sì mọ̀. Ẹ ní problem kankan nípa iṣẹ́ tẹ́ ń ṣe, ẹ kò sí ṣòro kankan.
Iṣẹ́ mi ni mò ń ṣe.
Iṣẹ́ yín lẹ ń ṣe.
Mi ò tọ̀nà ọlọ́nà.
Wọ́n ní kẹ́ mọ̀ jẹ́ kí Ògún bíbọ kó mọ
kó máa kó kí máa bọ Ògún dáadáa. Ògún aládàá méjì.
Ló lànà. Alára tó lànà
òun náà ló lànà fún gbogbo àwọn òrìṣà yòókù.
Òrìṣà yòókù pátápátá. Wọ́n ní tẹ́ bá
Ògún aládàá méjì òfin kan sànkó òfin kan yẹ̀nà garaga. Ọ̀yá mò ń gbọ́ yín lọ bàbá.
Wọ́n ní tẹ́ bá ti lè ṣèyẹn, wọ́n ní òsì yọ.
Bàbá, mo wá fẹ́ kẹ́ dífà kan. Ara ìyá mi ọ̀yá, ẹ bá ń dífà rẹ̀ bóòní kí ni ó ṣẹlẹ̀?
Kí lorúkọ?
Ara rí òfìyà Tèmilọ́lá ló kọ ìyá mi.
Ẹmu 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 ẹ sọ́ọ̀sì.
Ara ìyá mi Tèmilọ́lá ọ̀yá, ẹ bá ń dífà rẹ̀ kí bóòlù ara rẹ̀ yóò ṣe yá. Mo fẹ́ wò báyà fàyè kọ̀rẹ́ẹ̀tì. Ń gbéyẹ̀wò ni ara ìyá mi ò tí ọ̀yá, ẹ bá ń dífà rẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí jákèjádò gbogbo àgbáláyé, ìkànnì Yorùbá Dùn Online TV ìbẹ̀rẹ̀ o, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa ń subscribe sí nǹkan tá à ń ṣe láti lè jẹ́ ká mọ̀ wípé nǹkan oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, láti lè ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ síwájú àti síwájú sí i. Torí ẹ̀ la ṣe ń gbé ètò yìí wá láti lè mọ̀ wípé ìjẹ́sẹ́ lóòótọ́ lè ṣẹ̀ṣẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá bí kò sí ṣẹ̀ṣẹ̀. Mo ń gbọ́ yín lọ, mo fẹ́ wo ifá yìí bóyá kọ̀ rẹ̀ bóyá kọ̀ rẹ̀.
Tèmilọ́lá àbí?
Tèmilọ́lá Àdùkẹ́ ni.
Tèmilọ́lá Àdùkẹ́, ọtí rí sí ifá, ire ni.
Ẹ bá ń dífà ìyá mi, fẹ́ wò dáadáa. Tí o ti sọ nǹkan kan nípa rẹ̀ ni?
Yóò sọ.
Àkọ́sọ̀rọ̀ mo fẹ́ gbọ́.
Yorùbá Dùn Online TV, ẹ máa gbádùn wa nìṣó.
Ṣé mọ́kànjú?
Mọ́kànjú.
Màmá ẹja máa wo.
Ire.
Ara rí ọ̀yá, kí ni yóò ṣe tára rí ó fi yá? Ìyá tó bí mi gangan ni.
Ìyá tó bí gangan gan. Kódà bó mú mi lásán, ara ẹ̀ ó yá.
Kì í ṣe òjòjò ayé.
Sọ ara rẹ̀ máa yá.
Kì í ṣe òjòjò ayé. Tí ò bá tí ì ṣe torí n tí Ifá sọ ń bì, ó ní ṣé àbèrè òkú, pé kí ṣe èso òkú la ń béèrè.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá yìí, ẹ bá ń pàtẹ́wọ́ fún.
Torí tó sọ nù.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá yìí.
Òkú la ń béèrè.
Àwọn èsì bọ́ wa Nàìjíríà bíbí yìí o.
Bàbá, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o. Jẹ́mi náà lè dà.
Ẹ̀dà.
Bóò lẹ ṣe mọ̀ pé ìyá mi ti kú?
N tí Ifá sọ ni, ó ní àfẹ́, ó ní bóun náà ṣe ń wà lẹ́nu gbọ́rọ̀ ẹni tó ti kú. Bó bá somi ló mu yóò yè.
Ìyá mi ti kú láti bí ọdún bíi 6 sẹ́yìn. So ó túmọ̀ sí wípé Ifá ìkọ̀rẹ́ẹ̀tì ẹja tó dífá mi bàbá. Ń tẹ̀sí yín sẹ́, ń tẹ̀sí bàbá yìí sẹ́. Mo fẹ́ mọ ibi tí bàbá yìí kú sí ni. Ó jẹ́ kí n mọ̀ wípé gbogbo ẹ̀yin èèyàn, lovers all over the world, ṣé ẹ ti rí àwọn ọ̀nà tí mò ń gbé gbà tó fi jẹ́ wípé bẹ́ẹ̀ nìkan bá pè mí tó ní kí n lọ dífá wá lólè nílẹ̀ yìí tàbí lókè òkun, mo máa ń ṣàlàyé fáwọn èèyàn wípé ẹ jẹ́ n kọ́kọ́ pe àwọn babaláwo tó gbọ́ ifá hánránhánrán, ẹ jẹ́ n kọ́kọ́ pe àwọn èèyàn, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tó mọ 16 dà. Bàbá, ọ̀rọ̀ 16 yìí tó ń yà mí lẹ́nu o, ó dàbí pé eléyìí ń lọ dàrẹ́ẹ̀tì, ó ń ṣòfófó dàrẹ́ẹ̀tì ni. Kí ló dé tó fi yàtọ̀ sọpẹ́lẹ̀?
Béèyàn bá ṣe kọ náà ni.
Ó fẹ́ dàbí pé eléyìí sínú ọ̀pẹ̀lẹ̀ sínú eléyìí.
Ọ̀pẹ̀lẹ̀ sínú eléyìí.
But ọ̀pẹ̀ eléyìí ṣòfófó.
Ọ̀pẹ̀lẹ̀ máa ń tọ̀ di nǹkan, bọ̀tẹ́ eléyìí àláwàá ni.
Ìyàwó Ọ̀rúnmìlà rèé.
Ìyàwó Ọ̀rúnmìlà ni.
So ẹ̀yin ọ̀pẹ̀lẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ kí èèyàn mẹ̀sẹ̀ mọ́ kí ọ̀pẹ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kí eléyìí tààrà.
A bá ti kì lọ́wọ́ kan ti gbọ́. Ọ̀pẹ̀lẹ̀ míì tá a bá ti ṣanmọ́lẹ̀ ṣanmọ́lẹ̀ ṣanmọ́lẹ̀, tá a bá tún bu ọtí sí, kò ní sọ̀rọ̀.
Ẹ bá ń wo bàbá mi. Sanjọ́ Aláwòdé ló kọ ẹ̀. Sanjọ́ Aláwòdé. Èèyàn ò tí kù ń tiẹ̀. Mo fẹ́ wo ibi tó wà. Mo fẹ́ wo bóyá ifá wọn kọ̀rẹ́ẹ̀tì. Àkíní kọ̀rẹ́ẹ̀tì, mo fẹ́ tẹ̀sí ẹ̀ wò.
Sanjọ́ Aláwòdé, kílẹ̀ ló ṣe é? Wọ́n béèrè àlàáfíà ẹ̀.
Abáwọn bọ sábẹ́ òní pé ṣé bó ní kí nìkan sálàáfíà lọ wá o. Ẹ bá yẹ̀ wò.
Sanjọ́ Aláwòdé gangan àlàáfíà.
A ní mo fẹ́ kọ̀ǹbáàmù àwọn èèyàn tí mò ń lò sẹ́. Mo wá fẹ́ wò bóyá bàbá tèmi náà tún ti wá kú ní fọ́ sọ o, ní kíní ọ̀sọ̀ mo fẹ́ mọ̀.
Bàbá sáà.
Ẹ tó dà. Bóyá ó ti wá kú ní ọ̀wá sọ o, bóyá ó sì wà láàyè ní ọ̀wá sọ o, ẹ̀sùn bẹ́ẹ̀. Gbogbo èèyàn tẹ́ ń wò wá, ṣé ẹ ti rí nǹkan tá à ń ṣe?
Sanjọ́ Aláwòdé.
Sanjọ́ Aláwòdé ni. Mo fẹ́ jẹ́ kí bàbá ìbá, mo fẹ́ kí bàbá ìdífà kínní yẹn. Mo fẹ́ kàn wò ó dáadáa, mo fẹ́ kàn wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ gan-an. Ẹ bá ń dífá rẹ̀, bàbá mi ni. Mo fẹ́ wò bóyá yóò sọ pé ó ti kú, bóyá ó sì wà láàyè.
Gbogbo kòkíkò tí bàbá wà, àlàáfíà náà wà.
Wọn kú.
Wọn ò kú, wọn ò rùn.
Ẹ sì, bàbá mi ti kú.
Àpọ̀ ibi tán wà yìí, àlàáfíà ni, kò sí kú kò sáàrùn lójú.
Bàbá mi ti kú láti last year.
Èyí tí mo ń wò yìí o, àlàáfíà náà wà. Tó bá tiẹ̀ kú, àlàáfíà ibi tán wà.
Bàbá mi ti kú látọdún tó lọ o. Mo fi kàbá àbúra. Mo fi kàbá àbúra ti kú.
Àní bàbá yẹn sẹ́ kò kú.
Àbáyá bóyá.
Ẹ gbọ́ Yorùbá. Ní tí mo ń sọ bí nísìnyí, ká gbà pé wọ́n ti kú, wọ́n ti filẹ̀ bora o, wọn ò padà lẹ́yìn yín, wọ́n ń tẹ̀lé yín káàkiri báyìí.
Ní sẹ́ni ní pé kọ́ tẹ̀lé mi káàkiri. Digbí ló ń tẹ̀lé mi káàkiri.
Torí bẹ́ẹ̀ ṣe dá nísìnyí, wọ́n wà bí. Wọ́n wà bí báyìí.
Bàbá mi wà bí.
Ó wà bí bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Ọ̀jọ̀gbọ́n tì ní.
Ọ̀jọ̀gbọ́n ni. Ọ̀jọ̀gbọ́n ni. Ó túmọ̀ sí wípé táwọn èèyàn bá pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà wípé ẹ dákun, ẹ bá ń dáfá lọ́dọ̀ bàbá yìí, ó ṣeé ṣe pé fáyín ò ní mú fègè.
Gbégbó bá jẹ́ tọ́lọ́.
Kò ní mú fègè.
Kò ní mú fègè o.
Tó bá ṣeé ṣe, ṣẹ́ẹ̀sì nínú àwọn èèyàn tí Fúlàní lè jí gbé?
Fúlàní.
Màmá rẹ́rìn.
Ọkọ Elédùmarè kó mọ̀ fi afáyé mú.
Àmín.
Elédùmarè mọ̀ fi afáyé mú. Àtijọ́ tí ìgbín ti rìn kò fẹnu gẹ́gún rí. Ọlọ́run ní fi afáyé mú.
Bàbá Fúlàní mọ̀ ìyá wèrè.
Bọ́ ya dìgbòlugi jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n kàn ra gabu yín mọ́.
Ọdẹ lèmi.
Ibi ọdẹ gan Ibi ọdẹ gan mọ́.
Ẹ gbọ́ mi, ọdẹ lèmi. Bí mi ò pẹran lógún ọdún, bí mi ò pèkùrù lọ́gbọ̀n oṣù, tán bá ń pa alárìnká ẹ̀mí wọn ní sọdẹ alárìnká ọdẹ ẹ̀bá ọ̀nà. Mo ní mo gbọ́gà láàyè bẹ́ẹ̀ ní gbọ́ fáwọn ò gbọ́dọ̀ yẹn bọ, tí mo bá yẹn bọ àròyé ó pọ̀.
Mo ní mo gbèrú ni ó dẹjọ́, mo sọ̀yàn kalẹ̀ ó di ìjà, mo kíyàn pẹ̀lẹ́ ó ní mọ́ báyẹ̀ ẹ̀yẹ́ mi lọ́rẹ́ àyọ̀ká, mo jíra ayọ̀wọ́ mò ń gábẹ́rẹ́ fún. Mo ní bíire ògbé mi ń ó padà lẹ́yìn rẹ̀, bíkà ògbé mi ń ó padà lẹ́yìn ìkà. Mo lọ́jọ́ òtọ́jọ́ tí mo gbégi tẹ́rẹ́tẹ́ igi ògún mi lọ sínú oko tí mo rèé gẹ̀gùn. Mo nawọ́ ọ̀bọ̀n mi ogún gẹ́gẹ́gẹ́, ẹtú fọ̀yìnbó ẹtú gbé dàálẹ̀ lọ nínú oko. Ó wá dẹ́lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, mo tún gbégi tẹ́rẹ́tẹ́ igi ògún mi lọ sínú oko, mo tún lọ rèé gẹ̀gùn. Mo tún nawọ́ ọ̀bọ̀n mi ogún gẹ́gẹ́gẹ́, ẹtú tún fọ̀yìnbó ẹtú tún gbé dàálẹ̀ lọ nínú oko. Ó wá dẹ́lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀, mo tún gbégi tẹ́rẹ́tẹ́ igi ògún mi lọ sínú oko, mo tún lọ rèé gẹ̀gùn. Mo nawọ́ ọ̀bọ̀n mi ogún gẹ́gẹ́gẹ́, ẹtu ò tún lè fọ̀yìnbó ẹtu ò tún lè gbé dàálẹ̀ lọ nínú oko. Mo bùkàwé bí ọlọ́kẹ́ mẹ́jọ nínú ẹran, ẹran àwọ̀ náà ó tó baálẹ̀ ẹ̀sùn tẹrú tọmọ. Èdè òyìnbó dùn gbọ́ bọ́kùnrin pé ọ́ ní yẹ̀sà. Èdè òyìnbó dùn gbọ́ bóbìnrin bá pé ọ́ ní yẹ̀sùmà. Èdè òyìnbó dùn gbọ́.
Ọ̀dà bàbá, ẹ múnú mi dùn. Express dẹ̀ ṣe múnú mi dùn, inú tẹ̀yìn náà mọ̀ dùn. Torí ẹ múnú gbogbo àwọn èèyàn tí ń wò wá gan dùn jákèjádò gbogbo àgbáláyé. Bàbá, ṣé ẹ ti irú tú wo lẹ ti pa nínú igbó rí?
Nínú igbó?
Kí ló ti ṣẹlẹ̀ rí láàrin ẹ̀yin àtẹranko?
Láàrin àwa èmi àtẹranko, a ti dẹ̀gbẹ́ lọ nínú igbó nígbà tí ayé ò tí ì dáyé pé wọ́n ń fárì sáàpù, wọ́n ń gbé, wọ́n ń dáko kòkó, wọ́n ń ṣe kan. A lọ nú igbó ọjọ́ kẹsàn-án la tó mọ lébàbí tí a tẹ̀ tá a dé sí gangan tá a ti sọnù nínú igbó. A sì pa ní tí ń jẹ́ tùkú bíi mẹ́fà, àárí kankan gbé wọlé bà.
Kí ló ṣẹlẹ̀?
A mọ̀nàmọ́nì. Bàtà fi sọ pé adélé bà, gbogbo bí tá a ti ń pò yìí kò ju bíi sí oríta òjò lọ tí àwọn ẹran yẹn wà. Gbàtà fi padà débẹ̀, ẹran ti bàjẹ́. Ìjọ tá a wá wà ní lébà yẹn gangan, tá a dé lébà, kí la fẹ́ jẹ báyìí? Wo Ògún wá pèsè fún wa, a ti pẹran àpanu báyìí, àpajẹ lókù tá ń wà. Ìkan náà tá a jọ lọ bó ṣe gbéra nìyẹn, orin ibùsọ̀ méjì bá ṣe gbọ́ kàá, kò sí ayé pé bárẹ̀tì ńgbà yẹn, takabùlà ni lódì kà. Bàtà gbọ́, ẹ máa bọ̀ o, ó ti ṣẹlẹ̀ o, ẹ̀fọ̀n ni.
Ẹ̀fọ̀n.
Ẹ̀fọ̀n ni.
Bó lẹ ṣe wá dúró?
Bàtà sáwà débẹ̀, ẹ̀fọ̀n yìí ó ti gba ọta sára, ó ti bẹ̀rẹ̀ ìjà, ó ti lagídí, ó ti da, kò sí sísí, kò sáìṣe àwé ọyá kò ń bẹ̀. Àbá kọwọ́ bọ ìlàrùn, akọwọ́ bọ ìlàrùn báyìí, a lè súnmọ́, a bá wá ẹgba àtòrì àti òrùka yẹn sí ara ẹgba yẹn. Ó ń bọ̀ báyìí gbà báyìí, ó nalẹ̀ ni.
Ẹ farabalẹ̀ o bàbá.
Ní tá ń pè ní àlùwò.
Ẹ má fi nù mí, mọ mọ jẹ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú òrùka.
Òrùka irú igi báyìí.
Ẹ ti bọ́gí àtòrìn.
Igi àtòrì.
Ẹyẹ èèyàn, igi àtòrìn lẹ́ ń wòye o. Àwọn ọmọ kéékèèké lè má mọ̀ igi àtòrìn tán mọ́ fi ń nà wọ́n primary school kékeré nílá rẹ̀ rèé o. Wọ́n wá ẹ̀yìn wá mú òrùka.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti bọ́gí àtòrì.
A ti kọ́ fi nǹkan ra wọ́n ká tó fọwọ́ bá o. Inú àpò ló wà o.
A jẹ́ pé ọdẹ ló ní ògùn àlùwò.
Ọdẹ tó bá lóògùn re tí ò lóògùn ká, bó bá kú re kò ní sùn re.
Ẹ farabalẹ̀ bàbá, ọdẹ tó bá lóògùn kà, tó bá lóògùn re, tí ò bá lóògùn kà, bó bá kú re, Kí ló dé fi sọ bẹ́ẹ̀?
tó lóògùn dáadáa, kò ní sùn re. Ẹ̀gbin tí ò bá yẹ kó jẹ ọdẹ, tó bá jẹ ọdẹ, bóyá ẹnìkan ló kàn wá tó ṣe ọdẹ bó ṣe wù tí ò rí àpẹẹrẹ, wọn ní o àwọn tán pera wọn lọ́dẹ nìyẹn. Ẹnu ó mọ ṣe títí ó fi dán títí títí ayé.
Bàbá, tẹ́ ẹ bá wá wò ó, ṣé ẹ ti pàdé ìwọ̀n rí nínú igbó?
Ewin
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ewin yẹn ò le tó bẹ́ẹ̀ tiẹ̀.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ewin yẹn ò le.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Tá a bá ń lọ báyìí, èmi ò ní ga jù báyìí lọ. Ọ̀rọ̀ tí wín ò tẹ ìwìn ò kí ń ṣe kan tó le.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ó ṣe ṣẹlẹ̀ ni pé bàbá ti ń lọ báyẹn, ayé àtijọ́ ńgbà tán dẹ igbó gidi, kì í yàtọ̀ fún pàǹdẹ abẹ́ kòkó dẹ nǹkan kan kiri. Ẹ lè rìn ibùsọ̀ méjì tẹ́ fi pàdé ewìn.
Bó ló ṣe ṣẹlẹ̀? Bó ni wọ́n ṣe rí?
Ewìn èmi ò ga jù báyìí lọ, èmi ò lè jẹ́ pé déédéé orí ibi ni yóò ti lójú. Ẹyọ kan ni, o ẹyọ kan péré ni yóò ṣe ṣe ní.
Ẹ sì rí ẹni sá lọ.
Ibo lẹ fẹ́ sá lọ?
Bó lẹ ṣe máa ń ṣe?
Àápọ̀ gbólóòsì náà ni.
Ẹ farabalẹ̀.
Ó kà kó gbà bíi tiẹ̀ lọ ni.
Ẹ farabalẹ̀. Ǹjẹ́ ṣé àǹjẹ̀nú, ẹ ti bá àǹjẹ̀nú pàdé rí?
Mi ò bá jà rí o, bọ̀dá à ń pàdé.
Ẹ ti pàdé rí?
À ń pàdé.
Kí ló ṣẹlẹ̀ ẹ fi bàpá níbo lẹ wà?
Tẹ bá kọ́ rí ọ̀rọ̀ inú ìrókò, nínú igi ìrókò ni. Òun tiẹ̀ ó ga ju, ó ga fíofío ni.
Tẹ ẹ bá ti pé ẹ ti fẹ́ pàdé, ẹ ti wà àdúgbò bí tó wà báyìí, ara ó ti rò hàn ẹ́, gbogbo irun ara dàdé gan ẹ̀ á ara béèrè sì kọ́wọ́ bọ inú kinní kan.
Ẹ fi sẹ́nu.
Ẹ fi kẹ kinní ẹ fi sẹ́nu, tẹ bá ti fi sẹ́nu.
Bàbá, fíìmù kọ́ lèmi ń Fíìmù lẹ́ ń sọ.
Fíìmù kọ́.
Ah, bàbá, ẹ serious o. Pẹ̀lú nǹkan tẹ́ ń sọ, ẹ tí serious.
Mo serious pẹ̀lú ẹ̀.
Mo ní fíìmù lẹ́ ń sọ.
Ṣé Àlùjànnú, bẹ́ẹ̀ ni.
Ẹgbà tẹ́ pàdé àjẹ̀nù. Àlùjẹ̀nù nínú igbó.
Ara ó ti rò hàn.
Ẹ dẹ̀ sá lọ.
Bó lẹ fẹ́ sá lọ?
Mo ń gbọ́ yín lọ.
Ẹ̀yin tẹ́ ẹ ń lọ inú igbó, ẹ ti mọ̀ pé inú igbó làlùjànnú ń gbé.
Ẹ̀yin gan ti múra dání.
Ẹ̀yin gan ti múra tiẹ̀ dání. Ẹni tí ò bá jẹ́ èyàn oyún a máa ń mú oúnjẹ tiẹ̀ pẹ̀lú ni.
Bàbá, àwọn ọdẹ tí mo bá pàdé wọn làwọn ti gba nǹkan lọ́wọ́ àlùjẹ̀nù rí, sọmọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Egbére la máa ń gbẹni lọ́wọ́ ẹ̀.
Àjẹ̀nù kì í fún yẹn ní nǹkan.
Egbére, egbére.
Ṣé ẹ ti gbé ní egbére rí?
Mi ò gbá rí, bọ́ bàbá tó bí mi lọ́mọ gbá rí.
Sọ wá wà nílé?
Láti jọ o, àwọn àgbà ti lò
Bó lẹni egbére ti mọ́ rí?
Ó. Gbogbo ẹ̀ ò kí ń ga jù báyìí lọ.
Àtẹgbére gẹ́gẹ́ fúnra
Egbére ẹ̀ fúnra ẹ̀ gan ò ga jù báyìí lọ. Yóò dì sórí báyìí, yóò mọ ọkùnrin ni. Gbàtán gbà á, ó sun ẹkún tẹ̀lé wọn títí títí tí ń gbòòyà náà dọ́gbọ́n sí.
Ẹ farabalẹ̀ o.
Bàbá tèmi fúnra ẹ̀ ọmọ tọ̀ṣọ́.
Egbére. Inú igbó legbére ń gbé.
Inú igbó lẹgbẹ, inú ilé wọn ni. Àwa la lọ bá wọn bẹ̀.
Bàbá, kí ló lè ṣẹlẹ̀ èèyàn gba ẹni lọ́wọ́ egbére? Bóò nìyẹn ṣe lè rí gbà?
Àwọn àtijọ́ wọn gbà á pẹ̀lú ọgbọ́n ilẹ̀ Yorùbá.
Ọgbọ́n inú wa.
Ọgbọ́n inú.
Yorùbá.
Wọn á fi gbà á. Tó bá ti ń sunkún tẹ̀lé wọn, ó sì pa láṣẹ fún yá padà. Igbó lè gbére ń gbé, ò gbọ́dọ̀ tẹ̀lé mi wọ̀lú.
Inú igbó réréréré gbé yọba bọ́ sunkún padà.
Àròwá ìwé ẹ̀yìn.
Àwa ní bá ń gbẹ́ ní èmi o.
Yóò mọ sunkún ni wọ́n sì ó ti parí nìyẹn.
Bàbá, tó bá wá ṣẹlẹ̀ pẹ́ yìí lọ́nú igbó, ẹ wá béèrè gbére pàdé.
Ṣé bí mo ṣe wà yìí, tí n bá lọ nú Tí n bá lọ nú igbó bí mo ṣe wà yìí, tí n bá gbégbére pàdé, gbogbo bá ń jẹ́ tọ́lọ́ màá gbẹ ní ẹ̀.
Ẹ má parọ́ o, ẹ má parọ́ o.
Ó kàn jẹ́ pé wọn ò sí nítòsí mọ́.
Ẹ farabalẹ̀ o. Ẹ farabalẹ̀ bàbá o. Tẹ bá fẹ́ lọ́nú igbó, ẹ máa ń dì dáadáa, ẹ wọ tẹ́nànsì torí mọ̀ pé ẹ lè sá eré.
Èrè kí ló fẹ́ máa lé léré?
Tí ẹ bá rí egbére, ṣé ẹ ní lè sá eré?
Kò sí, kí lẹ fẹ́ máa sá fún?
Bàbá, kí ló lè ṣẹlẹ̀ sí tẹ́ fi lè sá lọ?
Tó lè ṣẹlẹ̀ tí mo lè fi sá lọ?
Tẹ́ fi lè sá lọ. Mo fẹ́ kẹ́ ẹ rò.
Ní tó lè ṣẹlẹ̀ tí mo lè fi sá.
Tẹ́ fi torí bọgbó táwọn lé tẹ́lẹ̀ dáhùn.
Tí mo lè fi sá. Ah, iná nìkan mo bẹ̀rù.
Ẹ lóògùn ọ̀fẹ́ ni.
Ẹ à ṣé iná?
Lálákùn ata.
Ẹ ṣèbí yóò gbé béèyàn bá ti sá kó bóyá wá ti gbéyàn kó nílé èèyàn sá nìyẹn. Iná, gbogbo nílé ayé mi, iná mo bẹ̀rù.
Tẹ́ bá wà wò bàbá, tí ó bá sọkùnrin ńlé mọ́, sọkùnrin ni.
Bọ́kùnrin wà nílé gan, ọkùnrin lè ní.
Bí ọ̀sọ́kùnrin ńlé mọ́ ńkọ́?
Ọkùnrin náà ni.
Tẹ́ ẹ kàn dédé gbọ́ kókó kókó, ẹ̀yin nìkan lẹ́dẹ̀ wà nulẹ̀.
Ọ̀ sàrà, ẹni tí ì bá mọ ohun ẹ̀ tó bá kanlẹ̀kùn mi, ara béègàn ò tiẹ̀ nígbà. Àwọn ajá mi ní wọn èlò oko, wọn èlò odò bí tí wọ́n sùn sínú. Táago 9 bá ti lọ, bá ti tilẹ̀kùn báyìí, tí n bá lè gbọ́ gbòógbò, ẹ ń bá kanlẹ̀kùn tí ó sọ pé èmi ni o, olúwo, èmi ni, èmi wọ́n kanlẹ̀kùn o, yóò gbà tiẹ̀.
Yóò gba tiẹ̀. Bàbá, tẹ́ bá wà wò ó, tó bá ṣeé ṣe táwọn tẹ́ bá ń lọ lójú ọ̀nà, táwọn Fúlàní bá wá fẹ́ jí yín gbé, ó lẹ́ ṣèṣe ẹ̀fọn lè jíyàn gbé táwọn béèrè 100 million tí gbogbo àwọn ará àbọ̀ wà máa dáwó, àwọn náà ti jí bàbá olúwo gbé o, wọ́n sì kíní kan o, tí ò lè ṣẹlẹ̀.
Ọjọ́ tí alágẹmọ ó bá jáde, ìjà lọ ìrìn.
Ọjọ́ tí alágẹmọ bá
Alágẹmọ ó bá jáde, ìjà lọ òní rìn.
Torí ìjà lọ ní ọ̀pá alágẹmọ.
Òní ó pa, ṣùgbọ́n ọjọ́ tí ó bá jáde, ìjà lọ òní rìn.
Bàbá, ẹ má bínú, ẹ má bá mi fi àsìkò yìí máa kí gbogbo àwọn èèyàn tó wà nílùú òyìnbó, ṣùgbọ́n ẹ jẹ́ mọ́ bá yín kí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọ́n ń kojú ìwé ìgbélù, àìríwé ìgbélù gbà. Mo sì mọ̀ wípé a pè yín, ẹni yóò ṣeé ṣe.
Yóò ṣeé ṣe bógo bá jẹ́ tẹlẹ́dùà.
Bàbá, alálẹ̀lẹ̀ Yorùbá lẹ sì fi ń búra.
Bẹ́ẹ̀ ni.
Ẹni yóò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ní iṣẹ́ lọ́wọ́. Tẹ bá béèrè lọ́wọ́ ẹlòmíì, a ní ọdún kejì rèé tó ti ṣiṣẹ́ gbẹ̀yìn. Ìyàwó mi ní ń bọ́ mi. Ẹ sì mọ̀ pé ẹ̀yin obìnrin bí tẹ́ ẹ bàjẹ́ dé, tẹ́ bá ti ń bọ́kùnrin lónìí, tẹ́ ẹ bọ́ lọ́la, tẹ́ ẹ bọ́ lọ́tọ̀ọ̀la, gbọ̀ báyá lẹ́yọ sọ́ọ̀kì. Ẹ á máa sọ fún wọn pé so nǹkan tí mò ń sọ bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò níṣẹ́ tí ń ṣe tọ́jọ́kùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà nílùú òyìnbó, ẹ̀gbẹ́ gọ́tà ní sùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, tẹ́lòmíì bá ń bá mi sọ̀rọ̀ báyìí, wọ́n á sì máa sunkún. Ẹlòmíì á ní òun ní ìdí àwọn nǹkan kan, òun ní ìdí àwọn nǹkan kan, òun fẹ́ yẹ kẹ́ bóun fi nǹkan kan kẹ́ ṣàánú. Bàbá, sáà lè ṣiṣẹ́ ń bìbà fáwọn aráàlú òyìnbó tí ó sì máa dànù lọ́dọ̀ wọn nílùú òyìnbó?
Bógo bá jẹ́ tẹlẹ́dùmarè, tó bá ti lóko tí ìyá tó lóko tó tìlé tìyá, kò síbi táfẹ́rẹ́ àbáfẹ́rẹ́ kì í fẹ́ dọ̀hún ni.
Bàbá, tí n bá mọ̀ kówó wá sọ́dọ̀ yín, tẹ bá mọ̀ báyẹn ṣiṣẹ́ tí ọ̀bà mọ̀ dá, màmá wa gbowó padà. Ẹ sọ pé kí wọ́n gbà padà, mo fẹ́ gbọ́.
Bí ò bá ti ṣiṣẹ́ ẹni kéńtọ̀ wa máa san times two ẹ̀ fún.
Èmi gẹ́gẹ́ màmá àgbà.
Ẹ ò times two ẹ̀ máa fún.
Màmá, Ẹ ń gbọ́ nǹkan tọ́mọ yín sọ.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀mọ́ ẹ sọ̀rọ̀, ṣé ń gbọ́ nǹkan tọ́mọ yín sọ? Ẹ fògùn ẹ̀gbárí mọ̀mọ́.
Bẹ́ẹ̀.
Dáadáa mọ̀ ni.
Ẹ wo, ẹ wá wo ẹ̀kúlé ń bì. Ẹ mọ̀ bọ̀, ẹ wá wo ẹ̀kúlé ń bì. Lákàyé nu kò síbi tí ò dé.
Ó sì mọ́lẹ̀.
Ọ̀sìn mọ́lẹ̀. Èṣù láàlú rèé kò síbi
Ẹ má jẹ́ bàbá, ẹ má bọ̀, ẹ má jẹ́ àṣàfihàn nǹkan Yorùbá. Èmi ò ní fẹ́ jẹ́ ká ṣàfihàn nǹkan Yorùbá torí nǹkan Yorùbá dá dúró lọ́tọ̀, ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ ṣàfihàn rẹ̀. Àwọn nǹkan tí mò ń sọ lórí pé kí ni nǹkan táwọn èèyàn lè ṣe fún ìlera ara wọn àti àtúnṣe ibi tó bá wọ́ nínú ìgbésí ayé ẹ̀dá.
ló bá wọ́
Ọlá ló bí ilẹ̀ bàbá, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sàn ní ajé, olókun sàn ní ajé ló bí ẹja gbọọrọgbọọrọ tí ń bẹ nínú omi.
Bẹ́ẹ̀ni.
Kò jù bá ń lọ bàbá. Èyí tí mo wá fẹ́ ṣàlàyé rèé, àwọn èèyàn tó bá pè mí, èmi ti ṣàlàyé torí mi ò ń gba fóònù nọ́mbà babaláwo kankan mi ì fi sórí ètò torí àwọn 419 náà sì ni. Bẹ́ẹ̀ bá gbé lọ́lọ́mi bá pè alẹ́ bàbá ẹjọ́ sẹ́ mo ògùn owó ṣe mọ̀mọ́ pé wọ́n lè pè ń pẹ́ sẹ́ mo ògùn owó kẹ́ ẹ̀ dáhùn lóun láìláì. Torí babaláwo tí bá ń ṣoògùn owó fún èèyàn bọ́pẹ́ bọ́yá nǹkan ó sọ ọmọ tiẹ̀ náà. Bàbá, wọ́n ní ọdẹ máa ń lọ sínú igbó tí ò ní rẹ́ran pa, kí ni máa fà á?
Ṣe rí ohun méjì, ohun kan ṣoṣo tó sábà máa ń fà á tí ọdẹ bá fẹ́ jáde kúrò nínú ilé, tí òun pẹ̀lú ìyàwó ẹ̀ bá ní gbólóhùn asọ̀, ó máa ń fa ìdíwọ́.
gbólóhùn asọ̀,
Tí ò bá ti ṣe tìyẹn, nínú ẹran tí ọdẹ ò kì í pa, ọdẹ yìí pa sán, ọdẹ yìí pòfo.
Èmi náà ní pasán, èmi náà ní pòfo.
Ọdẹ ò sì ní pàṣẹ èrí.
Èmi náà ní pàṣẹ èrí.
Ètò lè fa ìdíwọ́ nìyẹn. Tí ò bá ṣe tìyẹn, bàbá ti mú obì tá a wọgbó, tá a dà lọ́tún, tá a dà lósì, tá a bẹ Ògún, bí ó bá wulẹ̀ wù ní yóò mọ sálámà ò ní wọgbó kó mọ̀ dìgbìnrín.
Yóò mọ̀ dìgbìnrín, yóò dì, yóò dì, yóò fẹ́ wé yẹn dì, yóò
àbí bí ó wù kẹlẹ̀bẹ̀ ò sì ní balẹ̀ kó mọ̀ kó nǹkan mọ́ra.
Bàbá, ẹ má bínú. Ògbóni ni yín, àbọ̀ríjì ni yín, tilẹ̀ Yorùbá gangan.
Tilẹ̀ Yorùbá.
Wọ́n náà máa ń ró òkú nílẹ̀ Yorùbá. Ẹ ti gbọ́ rí.
Mà bẹ́ẹ̀ ni.
Bó náà ṣe ń ró òkú nílẹ̀ Yorùbá? Ẹ mú ṣàlàyé bá ṣe ń ró o, ṣé lóòótọ́ náà lè ró òkú?
Lóòótọ́ náà lè ró òkú. Òkú tó bá kú ikú agẹ́dángbọ́n.
Ikú tó dún ní.
Tó dún ní. Òjò tí òṣù tó rọ̀. Inú a mọ bí àwọn àgbà tí àwọn fẹ́ mọ ìdí nǹkan yìí. Ṣùgbọ́n bàtà tó wá ń tọ̀ díẹ̀ lọ kò tún mú òkú sinmi.
Lọ́nà wo? Ṣé bí yóò ti lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, yẹ kó lọ sinmi?
Ẹ kó tó ṣe nǹkan tí ó ṣe yẹn, inú ìdààmú ni ó wà, yóò máa wá ènìyàn ká ni.
Tẹ́ni á bá wà l'Amẹ́ríkà nǹkan.
Ǹgbà tí èsè pé afẹ́fẹ́ ni.
Kábíyèsí Elédùmarè.
Afẹ́fẹ́ ni.
Ẹyẹ yẹn ṣe ń gbádùn bàbá yìí, mò ń gbádùn yín lọ.
Afẹ́fẹ́ tí ń fẹ́ tí ń ṣoge oko yálo yálo. Yóò débẹ̀.
Yóò délùú òyìnbó.
Yóò débẹ̀ o. Kò síbi táfẹ́fẹ́ dé.
Tó bá délùú òyìnbó yẹn.
Yóò wá kan o. Yóò wá kan. Òkú ò lè kú kó mọ̀mọ́ tó pa.
Kábíyèsí Elédùmarè.
Ẹni tó pa ẹni ọmọ wá kiri.
Ẹni tó pa ẹ́.
Ẹkú mọ́ ẹnì kan gbàmọ́ lórí bó sì ṣe àdá tí ò lé.
Àbọ̀bẹ̀ sékélé.
Àbọ̀bẹ̀ sékélé yóò fi ṣèjàmbá fẹ́ ń tọ̀. Bí ò bá rí kò ní sinmi. Àwárí lobìnrin
Tó bá jẹ́ pé ẹni yẹn ti kú ńkọ́ kó náà tó kẹ́tọ́.
Ètò ẹni ẹ̀ bá ti kú.
Àbí yóò tún lọ, òkú ó tún lọ pòkú.
Èrò o, bẹ́ẹ̀ ẹni ẹ̀ bá ti kú, ẹ̀wọ̀n ó jọ̀lọ́ mọ́ wàá kó lọ́dọ̀ Elédùmarè.
A jẹ́ pé kíní yẹn ń bẹ nínú ẹgbẹ́ ògbóni tó sì dájú nílẹ̀ Yorùbá.
Ó wà, ó wà, Ó wà tí yànjẹ tó bá yẹ pé tó níyànjẹ dé ni pé a ti gbọ́.
Bàbá, ẹ wá lọ lójú ọ̀nà, ọmọ kékeré kankan dèé sọ̀fọ̀ tí sí.
Irú ẹ̀ máa wáyé.
Tó wá ní sèfẹ́ nù ẹ̀.
Ẹ ti mọ̀ pé ìdí ayé ní di ọmọ yìí. Èèyàn ó wá àwọn òbí ẹ̀ kàn pé ẹ tọ́jú ọmọ yín ni.
Bàbá, ọ wá dúró, ó ní sèfẹ́ nú ẹ. Ẹ̀yin sì wà lọ ebi tí ó tún jù fẹ́ jù mí, ó tún gbà. Bàbá, kí lẹ ṣe?
Tí ẹ ṣe mọ̀ pé ìbínú yìí ó ní ìgbà tí ó máa ń wáyé. Tó bá wáyé ńgbà míì, téèyàn bá wà ńbẹ̀, ẹ bá ń bọ́mọ ìwí ní èsì mi fúnra mi máa bá.
Tó tún yarí, tó tún rọ́.
Àwọn yẹn ni wọ́n bá wí, èèyàn wà ńbẹ̀ tí wọ́n bá wí. Á pe àwọn èèyàn, ẹ wá bọ́mọ ìwí kò gbọ́n, kò lẹ́kọ̀ọ́ lé bóyá wọ́n sì kọ́ kò gbà ni. Ṣùgbọ́n tá a bá tí ń bá nà ní ọ̀rẹ́ ẹyọ kan báyìí, tó bá délé tí kan bá ṣe, á ní babaláwo ló pa. Láì dẹ̀ fi nǹkan kan ṣe. Ó máa wáyé bẹ́ẹ̀.
Ẹ wo òkú sùn nàrenàre, ọ̀sá sùn lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, omi abíọ́ta aláyé ń sayé lọ, ọ̀làṣàrà Omi Abíọ́ta Akọ́láwọlé Aláòdé ló kọ mi lórí ìkànnì Yorùbá Dùn Online TV. Ẹ tí ń wo bàbá tí mo gbé wá, ẹ tí ń wò wọ́n, ó yà yín lẹ́nu. Mi ì ní fi nọ́mbà bàbá yìí sórí afẹ́fẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníjìbìtì lórí afẹ́fẹ́. Orí àwọn oníjìbìtì wọn máa pe bàbá ẹ bá aṣoògùn àfẹ́ rí, bàbá ẹ bá aṣoògùn ọ̀fẹ́, tó sì jẹ́ pé ẹlòmíì ò ní iṣẹ́ kankan tí ń ṣe ju olè lọ. Wọ́n yìí ṣoògùn àfẹ́ rí fọmọdé torí ọ̀nà wọn fi kólé ó lé ni. Wọ́n yìí ṣoògùn ọ̀fẹ́ fọmọdé yóò lọ́mọ fi kólé ó lé ni. Wọ́n yìí ṣoògùn ayẹta gan fọmọdé lásìkò yìí. A ní mo ti lóògùn ayẹta lára, á lọ́mọ fi jalè. Bàbá tẹ bá wò ó, tó ṣeé ṣe káwọn èèyàn wá tó bá fẹ́ dira ṣe lè dira fáwọn èèyàn?
A lè dira fún àwọn èèyàn, ṣùgbọ́n irú èèyàn téèyàn ó bá dira fún, èèyàn ó mọ iṣẹ́ tí ń ṣe, èèyàn ó sì mọ irú ìwà tó lè hù, àti pé kátẹ̀ tó lè ṣerú ẹ̀ fún èèyàn, á mú dé ìdí Ògúnládé pé kíní tá a fẹ́ ṣe fún ẹ yìí o, tó bá fi jalè, ó fi ṣèṣekúṣe, ó fi lọ yànyàn jẹ, kò ní ṣiṣẹ́ lára ẹ̀, Ògún ó sì pa ẹ́. Tó bá ti lè ṣàmì ká fi obì sórí Ògún tó gbé jẹ, kò síṣẹ́ tá à ní ṣe fún.
Kò ṣiṣẹ́ tẹ̀ ní ṣe fún Ògún máa mú un.
Túláàsì ni, àdandan ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà nílùú òyìnbó, wọ́n láwọn ò fẹ́ wá Nàìjíríà. Mo ní kí ló dé, wọ́n náà jiyàn gbé. Ọ̀rẹ́ mi kan pè mí, òun tiẹ̀ wà l'Amẹ́ríkà. Mo ní bí ọlọ́wà Nàìjíríà, ó ní bo ẹ̀yà bọ̀ di Nàìjíríà yín mú. Ó ní wọ́n jí ọ̀rẹ́ ń gbé ńgbà tí òun wá ní bí ọdún 3 sẹ́yìn. Mo ní èlò náà gbà, wọ́n náà gba 5 million. Mo ní tí wọ́n bá wá, mo náà lè jí ọgbọ́n náà lè jí ń gbé o. Bàbá, àwọn èèyàn lè wá láti ìlú òyìnbó, àwọn fẹ́ wá dira lọ́dọ̀ yín.
Wọ́n lè wá.
Ẹ sì dira fáwọn èèyàn.
Tá a bá mọ́pọ̀ lọ tí ò bá jọ kọ̀ọ̀kan wá sílẹ̀ ni.
Ẹ filẹ̀ ni.
Àgbéjúlẹ̀ lọmọdé ń gbégi léra.
Akọ́láwọlé Aláòdé ló kọ mi, ìkànnì Yorùbá Dùn Online TV lẹ ti ń wò wá. Ètò yìí a mú wá láti ṣàfihàn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ni tí ń lọ nílẹ̀ Yorùbá, láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé ilẹ̀ Yorùbá yóò máa tẹ̀síwájú sí ni, àṣà wo sì ní parun. Mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yìí ọmọlúàbí ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀. Bí ẹni abiyì láwùjọ ni gbogbo ọmọ adúláwọ̀ tí ó mọ ìṣesí àti àṣà wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Pàtàkì ibẹ̀ ní èdè Yorùbá tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ọmọ odò tó dá ìwà.
Tí bá jẹ̀gbín ní
àṣé ìgbàyé gbádùn bẹ lára àwọn ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá àtàtà ní ilẹ̀ Áfíríkà.
Àfìsí àpáyé. Àfìsí àpáyé.
Yorùbá ni mí, ṣé Yorùbá ni ìwọ náà? Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ Yorùbá ló lè mú ìgbà yìí gbádùn bá wa láìlẹ́jà bákan nínú ní ilẹ̀ kóòtù òjìrè. Àṣà wa, ìṣe wa, ẹ̀sìn wa, ìṣesí wa ló fi irú ẹ̀yà tá a jẹ́ hàn níbikíbi tá a bá wà lórílẹ̀ àlàyé. Ṣó ti wá rí i pé Yorùbá dùn láṣà, ó dùn lédè. Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni. Ẹ máa wò ó, kẹ́ máa subscribe sí ní gbogbo ìgbà.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Ẹ̀kọ́ òrókòrò kò bọ́dá gbé ilé. Ẹ jẹ́ relé o, ilé là ń lọ. Àgbẹ̀kọ́ òrókòrò kò bọ́dá gbé ilé. Ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun. Ọmọ Yorùbá tí ń bẹ lágbègbè wa. Ẹ má gbàgbé àṣà ìbílẹ̀ wa. Ẹni tó bá sọ lẹ́nu ló sàkóyà kọ́ṣẹ́ gbọ́. Ẹ jẹ́ relé, ilé là ń lọ. Ó Yorùbá Dùn Online TV ní pariwo ní fọrẹrẹ fún gbogbo yín pátápátá. Nígbà ní bá sọ lẹ́nu ló sàkóyà kan. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun lágbègbè wa. Ẹ jẹ́ àmúṣẹ̀ṣẹ̀ lọ́kùnkúndùn ká má gbàgbé àwọn orírun àwọn bàbá wa. Ẹ jẹ́ relé. Ilé là ń lọ o. Àgbẹ̀kọ̀ òdòdó kò má gbàgbé ilé. Ẹ jẹ́ relé. Ẹ subscribe sórí ìkànnì Yorùbá Dùn Online TV tí pariwo fún gbogbo yín pátápátá. Ìgbà tó ṣàwọ́dé gbogbo rẹ̀ tùbà yìí tùṣẹ́. Àwọn arábà aláyé àpàwọ́n ti kùtùkùtù. Ìgbà tẹ́sí dé wọn làbà aláyé wọlé. Ohun tí ń gbèpọ̀ òkun lépo, ohun tí ń gbàtà òkun láta, ohun tí ń gbàyọ̀ òkun níyọ̀. Gbogbo ayé wa polúkúrú fún wa lọ́wọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ má jà gbàgbé ṣẹ̀ṣẹ̀ àwọn bàbá.